Wọ́n ní àwọn tún ní ohun tí àwọn fẹ́ bá wọ àgbáyé sọ, kí sọmọ Nàìjíríà nìkan, pàápàá lórí ìwé àsọtẹ́lẹ̀ fún ọdún 2025 tí wọ́n ti kù sí láti ọdún tó kọjá. Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti ṣe ìkójọpọ̀ ẹ̀, a fẹ́ gbé jáde. Ṣùgbọ́n inú oníkọ̀ náà ni àti gbọ́ pọ̀n. Ẹ wá mọ́kànlẹ̀ tó ẹmu tí àìkú ti ṣe baálẹ̀ tọ̀rọ̀. Bàbá, ẹ mọ̀ kú lẹ́sà o.
Thank you, sir.
2025 prophecy, bó o ló ṣe fẹ́ lọ?
420, 425.
400 pages.
425, yeah.
Wow.
Is it?
Eléyìí, iṣẹ́ ẹjọ́ mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó, wákàtí mélòó?
Just 3 weeks.
3 weeks. Sí ìtẹ́ tí ń bábọ̀ láti ilẹ̀ láti àìmọye ọdún sí àti eléyìí tó fẹ́ jáde yìí, tá a gbé jáde, tá a ṣèkó jáde níjọ́ Sunday tó ń bọ̀ yìí.
On the 8th.
Kí ni ìyàtọ̀? Kí ni ìjọra? Kí ló mélèé yàtọ̀ tó ta ti ń bábọ̀ tẹ́lẹ̀?
Ilé is encyclopedia.
Ìwé ìmọ̀ yágbóyájù.
All the 36 states of Nigeria, Babangida, everybody. And then the governor, the president, then Africa, African Cup of Nations, then the one of UEFA, then all the whole and
Ló tọ́ọ̀ṣì.
Yes, sir.
Ọ̀rọ̀ Aláàfin tó ń jà ràn yín lẹ́yìn náà, gbogbo ẹ̀ náà ṣe gbogbo ẹ̀ náà làbá ń bẹ̀.
Those are small things. Where is Oyo in the world? It's a small place.
In the world.
It's a small place. And the group of people living around the place, they have their own myopic way of doing things. So God cannot be so worried about Oyo. Even God cannot be stressed about Nigeria. Yes, sir.
So we want more of this, sir.
Yeah, because the way you journalists at times normally propel or the way you put salt into some wounds at times made the wound to be prolonged. This book is telling us what Tinubu should do. And from this book, we may likely have two Sultan of, we may even have two emir of Kano A and Kano B. Because Tinubu is going to touch Kano before he leaves. They are going to break Kano into two. And they are going to break Oyo State, that's Ibadan, into three. Because the land state of Ibadan is the five states in the northern, in the Igbo states. So automatically. So that's why Igbo has excess money to do rubbish things. So if all these things are properly calculated, so one governor cannot govern Oyo. That was what made the governor to be solely headed. So nobody can talk to him. Nowhere they can wound him. No, it's a lie. So they have to divide that place into three and create more local governments.
So more states will emerge.
Yes, and they should bring back the River Basin Authority. The River Basin Authority that we have before. Then all these things, all the toll gates has to come back. We want to get a good road. This is what next. What next? So the summary of what is the book, what next?
So sir, ìran tí Ọlọ́run fi hàn yín nípa Nàìjíríà nìyẹn.
Ben, sir.
But the way we are going, more states will emerge.
We are going to generate the money we need in Nigeria from Nigeria.
Then
You know when you are going through when you are going from Abeokuta Express, when you leave the Lagos State part of the road, you're supposed to pay toll to Ogun State. Then when you enter Lagos, you pay toll to Lagos. So whatever they made from the place, like we have the toll gate in Nigeria, so we need to bring it back. All countries who have succeeded in life, that's how they govern their roads. All the money they are making in America, Canada, everywhere, is just on the road and the port. Then school come later, hospital come later. So that's the problem. So this book, we go to the table of the president, go to the table of all the whole 36 state governor of Nigeria. Yes, this is the templates. So it's not the people, a lot of fake pastors, fake prophets are in this country, this part of the world. So they might be preaching and be say, "Oh, the Lord just revealed." It's a lie. They are not prophets. Jeremiah 1, 1 to 10. He said, "Ever before you were born, I've made you a prophet." So this is making number 24 books of prophecy. Then another three books For sermon medicine, that people should stop preaching prosperity. God is not in charge of prosperity. When you work, you pay. When you render a service, they need to pay you. God doesn't bless.
Baba, we've been into a new year for
Nothing new in it. It's a continuity.
For
It's a carryover the year. We have January. How many January? If you are 56 years old, that means you have covered 56 January. What do you do with all those January? You wasted it. Then what did you do with the 22, with the 57 February? So they're still giving you time. If you can still correct it. Ezekiel 33, that's what he told you. He said, "I'm a God of second chance, even third chance." Then he said in the book of Isaiah 1, from verse 14 to the end, he said, "If your sin is as red as a sackcloth, then when you come back to me." So automatically there's no new year. It is the English people who scheduled the whole thing. When we are still sleeping, they're already on the road. So that's the problem.
So my question is, we have gotten into a new year for over 30 days.
Don't say new, it's not new.
Okay, we have gotten into
This is the clothes you brought here last year. And that's your car.
Okay, sir.
Your wife still remain your wife. Your children, then what is new?
So another year, maybe, okay, maybe better put it that way.
Another opportunity is still given to us.
Okay, another opportunity. Yeah, and we have been into another opportunity for well over 30 days.
Yes, sir.
Many have given out their prophecy long before now. So coming out now, after about 32, 33 days, into another opportunity.
Yeah, because you can't force the hand of God. Those who brought their prophecy for 2000 for January, ask them where they got it. Because we are moving into 2000, we are moving to Canaan. But you are telling us what we are going to meet in Canaan, in Egypt, is a lie. You must enter the year before those things. This is where you are going. And this is what you are going to meet on the way. Because it said in the book of Numbers 14, from verse 10 to 21, says, You use this stubborn child, you have offended me 10 times. And anybody below 18 will get to the promised land. Anybody above will not go to the promised land." So that's what he said. So, my brother, this is what the Lord has revealed. Everybody has to take it home and peruse and read through and pick up their own. It's just a sea caution. It's just what? A sea caution. So don't go that way, go this way. This is the way. That's the way. Because he said in Isaiah 43, he said, "Once you are precious to me, I'm going to destroy people for you." So that's what he said. So, my brother, it's never too late. And this is the time he has set that the books will come out. So that's it.
Bàbá, bí a ti á wọnú báyìí tí ní opportunity tuntun yẹn ní ká bá pè ní ọdún tuntun mọ́ nínú ìwé tí a fẹ́ ṣe ìkójáde ní Sátidé tó ń bọ̀ yìí.
Yes, on the 8th.
Bó o ní ó ṣe jáde tí adégbàrá tí adégbòrò tí kálukú náà lè fi rí tiẹ̀ mú ń bẹ̀ pé à ìkìlọ̀ rèé o, wọ́n ní a mọ́ rìn báyìí, wọ́n ní a mọ́ ṣe báyìí, bó ló ṣe fẹ́ wáyé?
With the help of DHL, everything will be circulated. And the people I'm going to employ that will take it to all those governors. That's all.
What about the masses, sir?
Yeah, the masses will not The masses will be only hearing from you people.
The populace.
And then when you look at the masses, they don't listen to good news. They only listen to bad news. That's masses in Nigeria. Trailer fell in Enugu. Trailer fell in Niger. It's the fault of Tinubu. Tinubu is supposed to be the driver to drive the. So they don't see any fault in themselves. So automatically they don't have a place. Even by now, the masses don't supposed to be in the city for now. Journalists, teacher, everybody supposed to be in the farm. January, February, March. Go and put something in the soil. The biggest company the Lord created is the land. That's Psalm 24. Ó ní t'Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ẹ lọ dáko. Teacher máa jẹun, journalist máa jẹun, blogger máa jẹun. Ẹ yé wọ́ọ̀dì ọjà mọ́. Ẹ̀yin lẹ mọ ibi tí fùfú ti wọ́n, tẹ̀lé mọ ibi tí iyán ti wọ́n. Nígbà tẹ́ ẹ̀ lódó ńlé, tẹ́ ẹ̀ lé pọ̀tù ọbẹ̀. So automatically, ìyẹn ni kẹ́ yọ kúrò lọ́dún yìí. And that's what he said. Because he said in the book of that same Genesis 9, verse 11, he said, when the son of Noah, Shem and Ham, when they came down from the ark of, after the flood, they were tilling the land. Then when you look at Genesis 26, from verse 1 to 10, He said when Isaac, all the well we have seen from his father, he started working on it so that he can put, he started irrigation farming. Then when you look at Genesis 12 and Genesis 13, everything. Formerly, Abraham was poor. Now he's rich in cattle, this, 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 and that. So that's how. So which all the mistake we made last year, we should correct it now. Going to Alausa for a whole year, looking for contract, don't go again. Go to your father, go and farm. Going to the Sunshine State, that's Ondo, because Ayetiwa was your schoolmate. Then you are hiding in the for 3 months just to see Ayetiwa. Do you vote for him? Why are you looking for him? What does it have to offer you? And this is how we waste our time. We should not waste our time again. Because Ecclesiastes 3, chapter 1 from verse 1 to 5, said there is time for everything. Time to plant, time to grow, time to harvest, and then how to hibernate. This everything is there. You should follow it. If you say God bless anybody this year, they will revoke it. God bless those that have a handy job. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ lọ́lọ́run máa bùkún. And when you look at John 6 and John 7, from 4 to 5, ó ní Olúwa ti mọ ohun tí yóò ṣe. Telling Philip, ó ní ta ló ń lóhun tó jọmọ́ bí oúnjẹ? Ó ní wọ́n ní ẹja wẹ́wẹ́ àti àkàrà márùn-ún. Then they build on that. Then when you look at the book of Second King 4 and 5, ó ní ọkọ mi was a clergyman before, but now nígbà tó sick, àgbé káàkiri, gbígbé káàkiri tá gbé káàkiri, ó dàbẹ́ ni pé ó kú. Àwọn tá yáwó lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ wá mú ọmọ mi.
Èlíṣà wí fún un pé, kí ni èmi ò ṣe fún ọ?
Yes.
Wí fún mi, kí ni ìwọ ní ní ilé?
Hallelujah.
Òun wí pé
Eh, eh. Kí ló sọ bẹ́ẹ̀? Kí ni ìwọ ní sílé? God will never build anything that has no foundation. Tó bá rẹ́rìn ọ̀rẹ́ ẹ̀ tó jágbà, tó forí lámọ́, tó ṣe gbogbo ẹ̀, tó lọ jówó, tó ṣe gbogbo, tó lóun ti arrive, tó gbẹ má bọ̀ ẹ̀ kéésì mo wá pa lọ.
Kí n má lọ.
Oh, serve them round. Ó ní nǹkan tó lè bàjẹ́ lórúkọ ẹ̀. Ẹ lè wá bẹ́ẹ̀ kan kó wọn. Pépà gbé ẹ. Ṣèbí ọba sáyì ti lọ mú gbòǹbì kan rí tó ẹ pé wọ́n ká gbogbo wọn pọ̀. Wọ́n dẹ̀ kó wọn, wọ́n àdéhùn kàdí ẹ̀ later. Ó bẹ àwọn ọlọ́pàá bẹ wọ́n ṣáà ti mọ́lẹ̀. So gbàtọ́ rìnrìn kúrin. So this year, watch your step. And then the company you are going to work with, be careful. So this year is year of ẹ̀san. It's whatever you sow before that you will reap. Many governors will lose their brother. Many governors will lose their children. Then some of the old president will die.
Lọ́dún
Commissioners will die. Even in Ogun State, three commissioners will die. Then three traditional rulers will commit suicide. And then three will be dethroned. You see?
Ọba mẹ́ta.
Yes, sir. When you get your copy on Tuesday, on Saturday, You read through.
Saturday.
Saturday tí a wá fẹ́ ṣe ìkójáde ẹ̀ yìí sà, àwọn ló ń bọ̀, àwọn lẹ pè, ṣé wáyé lẹ pè ní?
Yeah, gbogbo èèyàn ni mo pè.
Kán wá ganu síbí.
Náà wọn lè ganu sí wọn fẹ́ gbọ́ ọ̀rọ̀. Ibi òkú náà ti ganu. Wọn lè ganu ní ilé Ọlọ́run.
Wọn kì í ganu bí.
No, àwọn tó náà ganu, àwọn náà ló ń janu. Ẹnu ni Wàsíù fi powó ló fi kówó jọ. Alágbe ni. So the best ọ̀rọ̀ tó lè kí ló fẹ́ bọ́ lọ́wọ́ ọmọ ọlọ́kọ̀. Ọmọ tó orí ìgbórí títì ló wà, ọmọ orí ìrìn. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ fọmọ ní orí ìrìn ní táìtù tí ò ní hùwà wèrè. Aṣọ wo ló fẹ́ wọ̀ fẹ́lẹ́dẹ̀ tó ló gbé ẹlẹ́dẹ̀ lọ sí cabinet? Ó fẹ́ lọ ṣe show, ó fẹ́ lọ ṣe show animal. A máa wá ibi tí wọ́n ti ń wọ̀, ibi tẹ́rẹ̀ wà káàkiri nìyà. Ṣé bọ́ ọmọ ọmọ tó ń bí? Ọmọ ọmọ tó bí náà. So automatically ó ga ní ó lanu ó làdí kí ọkàn mi. Òun lórí wọn bẹ́ẹ̀. Ẹni téèyàn bá sùn tí ló ń jarun gbàlù àwọn ẹgbẹ́ ẹ̀ náà ni. Bí àwọn tó tẹ̀lé lọ́yàn bá jẹ́ gbẹ́gbẹ́, òun kọ́ ló fún wọn ní invitation náà. So wọn kò fún wọn ní invitation, wọn kàn wá ni. Ṣé bí bàbá yẹn ti wọ̀nù wọn kó tó kú? Bàbá Muyideen Bello, pé ẹ jọ ẹ tó kú ò ṣe mistake. Tẹ bá débẹ̀, ẹ pẹ̀tù sí àwọn tó kú nú, kẹ máa lọ lé yín. Ká máa dun rice, ká máa gborí fence, ká lọ máa gun kíní yẹn o. Ó jẹ́ kan ṣé nǹkan tẹ kọ́ ní Mẹ́kà nìyẹn? Ṣé nǹkan tó kọ́ ní Mẹ́kà nìyẹn náà? Á ti mọ̀ pórí àwọn aláàfáà yẹn tẹ́lẹ̀, orí wọn kọjú sórùn alẹ́. Nígbà tẹ́nìkan lọ tó dé, tó lóun aláàjì, wọ́n sì mí náà fàlájì àlejò. Kò sí nǹkan tó pé ń bẹ̀ náà. Dẹ́n tó bá wo orúkọ tó ń jẹ́ wọ̀nyẹn, Wòsílà, tibí tọ̀hún, wọn mọ mí nìyẹn. Gbogbo orúkọ tí Lárúbáwá fún wọn yẹn, wọn mọ orúkọ ẹ̀. So that's it. Wọn ní ọ ìyẹn àwọn tó ń bọ̀ ní Sunday, Saturday, Wọ́n fẹ́ wá rí ọ̀rọ̀ Ọlọ́run.
Wọn wá ganu.
Wọ́n wá fẹ́ rí orí Ọlọ́run. Àwọn tó níjọba ọ̀run, àwọn tọ́rọ̀ Ọlọ́run jẹ́ lógún, àwọn ló ń bọ̀. Yes, sir.
Jíjẹ mímu ńkọ́ sàǹjọ́ yẹn?
Ọ̀, ìgbà tí mi ò ṣe kankan, ọmọ bọ́yàn mi ò ṣe so mi ò Mi ò advertise yàn pé kó máa bọ̀ stadium kan wá lọ́dún lọ́jọ́ 3 dì mí náà.
Ìrọ̀rùn ní.
No, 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 no. Ẹni tí o mọ Bíbélì ní nǹkan tọwọ́ ọ̀tún bá máa ṣe, oníkọ́wọ́ sí máa sọ bẹ́ẹ̀. We are going to be well fed pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run at everything. We will do it. Wà á ní bá ṣe ń ṣe for the past 21 years now. So that's it.
So pẹ̀lú ògo Ọlọ́run, a máa
I'm going to miss a lot of good people. Like àwọn bàbá tí tó máa ń gbé lárugẹ gan, just like my father in the Lord, the shepherd of Oreb Cathedral, Baba Oyegbami. This is the only one he's going to miss. So mo ti ń ronú ẹ̀ láti bí.
Tó àjọṣe last year ni.
Ẹ sà, mo ti ń ronú ẹ̀. I've missed the vacuum cannot be àlè. Kò sẹ́ni tó lè jókòó, kò sẹ́ni tó lè wọ vacuum yẹn. No, no. So bó ṣe rí nìyẹn.
So bàbá, èyí tí wọ́n ń gbé káàkiri social media, táwọn afáàná wa bínú lọ jáde, tó ń sọ̀rọ̀ tó lágbára, tó le, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, bó lè fẹ́ pẹ̀tù sá àtẹ̀ntí tó náà yàrá pé òun ò ní ṣe sọ́rí, àtàwọn afáàná táwọn náà tó jáde tán ló Christian ni o, ṣùgbọ́n ìlànà kan náà níwájú ń tọ̀ ayọ̀ ń pọ̀ náà ni. Kí ni oyin téèkì lórí eré sà?
There is one burial bí a ò lè lọ wò lórí YouTube. Ẹnìkan kú bọ̀ tó ń ṣiṣẹ́ pẹ̀lú Aláùsá. Àwọn gómìnà yẹn mú ọ̀rẹ́ gidi ní 34 years old. Wọ́n wá ṣe fìdú kíní ẹ̀ ní stadium.
Fìdá o.
Fìdá lẹ́kọ̀ọ́. Ìyàwó ẹ̀ was ọmọ 34 years. Ìyàwó ẹ̀ was about 30 or something like that. Wọ́n lọ́mọ méjì. Gbogbo àwọn kan tó wà, everybody 50,000, owó ńláńláńlá náà dá. Èrò wọn nú wọn ni pé bóyá àwọn aláàfáà yìí wọ́n máa pín owó yẹn sí méjì, àbí kán tẹ̀ wọ àwọn ọmọ ìbọn ṣe jòkó yẹn kí wọ́n Yọ̀ǹda owó yẹn fún wọn.
wọ́n yọ̀ǹda ẹ̀ fún wọn.
But aláìjẹ ìbọ́kọ̀ yá aláìjẹ bánu kó wọ́n mi ò mọ ẹni tó kọ́ wọn pé nínú Bíbélì yìí, mi ò rí ibi tí wọ́n ti ní ká jẹun níbi tá a bá ti sìnkú. Jeremiah 22 verse 10 and 11, ó ní ká má ṣe pohùn réré nítorí ẹni tó kú, ká má sunkún nítorí ẹni tó lọ, ká má dẹ̀ fara janlẹ̀ nítorí pé ẹni tó lọ ò lè padà sórí iyẹ̀pẹ̀.
Ó ti lọ tiẹ̀.
Ó ti lọ, ó ti parí tiẹ̀. Then Job 7, he said a lot of things about the living and the dead. So automatically, ó dàbí aláǹkọrin fókù, à ń ṣe kàró fókù, à ń tọ́ kándò fókù. Àwọn yìí ò lọ, kò bá ti Bíbélì, kò bá ìlànà méjèèjì mu. Bàbá yẹn gẹ̀rẹ́ kó tó kú, bàbá Muyideen Bello, ó finalize gbogbo, even the last one tó lọ kó tó kú, olóbìnrin yìí ló máa ń pọ́n wálé tó bá wá kí máa yìí. Then Ọlọ́run dẹ̀ ti fi ikú ṣàgbà fún ọkọ ẹnìkan ló kù. Ẹ má tún yọ máa yìí lẹ́nu tàbá ti ẹ má tún lẹ̀ ń wá rice. Ẹni tó lè organize nǹkan nílé òun ló lọ yẹn. Ẹ jẹ́ ká gbàdúrà ká gbẹ̀dẹ̀ kúrò mbẹ̀. Ó tiẹ̀ tún sọ pé bàbá nígbà tí ìyàwó tòun kú àti tí ìyàwó máa tí àwọn máa yẹn wá kí òun, ó ní gbogbo wáàsí tí wọ́n ti ẹ̀rọ, ó ní kò wọ̀ ọ́n létí because àwọn ló ní wound. Kò yẹ ká pẹ́ jù níbi òkú. Ẹ má dẹ̀ kọ́, ẹ má convert òkú sí ìyàwó, méjèèjì ò bára mu.
Ìnáwó ẹ̀ka wá sọ́ di ìnáwó à ń ṣègbéyàwó.
Àtọ́.
Ẹ má sọkún fún òkú.
Ẹ má sọkún, that's Jeremiah 22 11.
Jeremiah 22:11. Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe pohùnréré rẹ̀, ṣùgbọ́n ẹ sọkún ẹ̀dùn fún ẹni tí ó Nítorí kì yóò padà kì yóò sì rí ilẹ̀ rẹ̀ mọ́.
ẹni tí ó lọ. láyé, kò lè padà mọ́. Kò lè rí ilé, kò lè rí ilẹ̀, kò lè rọ́mọ. Bó gbé fọ́tò ẹ̀ sórí bẹ́ẹ̀dì, ẹ̀ ò lè rí. So automatically ọmọ yẹn ló wound. Ìyẹn Wàsíù ló lèèyàn kú fún. Òun ló yẹ kán bù ní nǹkan, òun ló yẹ kán bù ní nǹkan. Mi ò mọ bí èbí ti wá jẹ ẹnìkan pé sórí blog yìí sí pé mo sọ pé Wàsíù máa kú. Báwo ni Wàsíù fẹ́ kú? Ẹni tí mo jù, báwo ló ṣe fẹ́ kú ṣáájú mi? Ṣé inú mi máa dùn pé ṣé pé kọ́mọjọ mi kú? Kí ló fẹ́ kú fún? Tó bá ṣe mistake, ló máa tún correct ẹ lọ́la. Bí ó ṣe sorry lẹ́nu, àṣẹ sorry lọ́tún lánàá. Bí ó sọ direct, ṣe bí wọ́n sì gbowó lọ lẹ́yìn ọjọ́ kẹjọ, ó fún wọn ní pounds, ó fún wọn dọ́là náà. Wọn kò fẹ́ sọ̀rọ̀ dáadáa jáde ni. Wọ́n tún gbowó lọ́wọ́ ẹ̀. Sorry wo ló tún fẹ́ ṣe? Then ẹni tó yẹ ká fún ní oríyìn ni bàbá ṣé kíjì àkí lórúkọ?
Ṣé Farouk.
Tó dúró parí ẹ̀ yẹn.
Oníkíjìpá.
Ẹ náà ni ó yẹ ká Òun ni ká gbóríyìn fún because Kò hùwà ẹlẹ́ran ara, kò bá bẹ̀ yẹn jẹ́ fún un, ó dẹ̀ parí ẹ̀ láyọ̀.
Most valuable person.
Gbogbo nǹkan ayé ẹ̀, lágbára Ọlọ́run á máa bá tún tò.
Amen.
Nǹkan tó mí àti nǹkan tí Olúwa tún máa yẹn ṣe, I was so impressed.
Ṣé o Farouk Oníkìjìpá?
Oh, no, no, no.
Ọdí Allah ta'ala ni.
I'm so very impressed. Mo tún rẹ́ nìkan tí mo tún lè gbé sẹ́gbẹ̀ẹ́ Akéwùgbà Gold. Torí àwọn òun nìkan ni mo rí lẹ́yìn tí bàbá ti lọ, Akéwùgbà Gold náà ni. Àti meet one in one, but ó máa ń jòkó pẹ̀lú làákàyè. Ó máa ń ó máa analyse everything to detail.
Ẹ gbádùn ẹ̀ dáadáa.
Kò ń rush. And then bàbá tó bí wọn, bàbá gidi ló bí wọn, àwọn méjèèjì wọn yẹn. Àbúrò ẹ̀ kan wà ní Washington DC. Mo máa ń pè é. Then gbà mí, ó lè bóyá ó busy, ó lè má bọ̀ tí yóò ṣe nǹkan. You don't need to see person every day before you love him. So bàbá tó parí wáàsí yẹn tí ò dojú ti ìyá tó kú àti Ká gbógo fún, ká pọ́nlé.
Wàsíù Àyìndé.
Bí Ọlọ́run ṣe ní kéèyàn hùwà nìyẹn. Ó ní ká má ṣe fi ibi san ibi. Ó lè fi ibi san ibi náà. Tó tẹ́yìn kan bá ṣe, kí ló fẹ́ fi ṣòpò ogún jù? Sọ bó ṣe rí nìyẹn.
Àwọn kan tẹ sọ pé Wàsíù Àyìndé gan, ó yẹ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó yẹ kó ṣe bí sorry lásán ni, just say sorry and let's go.
Kò lè ṣe Kò jẹ̀bi, kò jẹ̀bi. Ṣé mo rántí ọjọ́ kan nígbà tí, kí lórúkọ máa eléré tó yọ̀gò, Saheed Òṣùpá, ó yọ̀gò náà, ó fẹ́ fọ́gò, tí fẹ́ padà sí ti tẹ́lẹ̀, ó fẹ́ dálẹ̀ kíjọba mú nǹkan tó ṣẹlẹ̀ lórí iye tó ń dáná fi gbà, ó ti fún wọn dẹ̀ gbogbo ibà ebi wà káàkiri. Kò yẹ kó dé church àti mọ́sálásí tọ́rọ mi pé ogun tó wà nínú ilé látòrí ẹ̀ sá lọ mọ́sálásí, ogun tó wà nínú ilé lọ sí church. Ṣùgbọ́n ogun tó wà ní church àti mọ́sálásí nìsín, ó ju kèrèmí lọ, ó ju kéèyàn fẹsẹ̀ láti bí lọ sí Mẹ́kà, because wọn láàánú mọ́, kò dẹ̀ sí ìfẹ́.
Sáànú.
Ó dẹ̀ rántí pé nínú love láti yọ love.
Nínú love.
Láti yọ love, nínú love láti yọ like. Ṣùgbọ́n kò sẹ́ni tó love yẹn wọ́n sí owó, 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 owó. Even tí mọ́tò bá já sí galloping lẹ́kọ̀ọ́, tó já sí gutter ń sìn, Yorùbá tó bá bá gbé jáde, á ní kílẹ̀ fẹ́ fún wa?
Fún wa lówó wa ni.
Ẹ wo bí tó ti rí. So níbo la ń lọ? Wọ́n sì ọmọlúwàbí ti kú yìí, ọmọlúwàbí pàpà ti kú, wọ́n ti sìnkú ẹ̀. Iye pé wọ́n ṣe gbé sí mortuary, wọ́n ti sìnkú ẹ̀. Ibi tá ti lè bá ọmọlúwàbí ní Ìbàdàn àti Lóńdó àti anywhere, ó ti jìnnà.
Kwara ńkọ́?
Ẹ̀sà ọmọlúwàbí ti lọ, ti pẹ́, ó ti gbàgbẹ́ wọ́ mi. Nígbà tí flood ti wọ́ Kogi ní ọmọlúwàbí ti bómi lọ. Thank you, sir.
Bàbá, tabalika wò dára sà, nínú ìwé tí a fẹ́ ṣe ìkójáde yìí sà, ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ, ọ̀rọ̀ Tinubu, ìjọba yìí, epo ńgbà kan ká tó wọnú opportunity tó tẹ ta wọ̀ yìí, wọ́n yọ bí ₦100 kó lórí owó epo.
Yes, sir.
Nígbà tó di January, wọ́n tún dá padà síbẹ̀. Àwọn kan ní bá a ṣe máa pò ní ojú kan náà rí lórí ọ̀rọ̀ epo. Wọ́n lè ní Port Harcourt ti ń ṣiṣẹ́, wọ́n ní Warri náà ti ń ṣiṣẹ́. Eléyìí nǹkan sà, ṣó tiẹ̀ ṣọ́lọ́run tiẹ̀ bá ń sọ̀rọ̀ lórí ẹ̀? Kí lè àfojúsùn yín? Kí lè ròyìn?
Ah, Nípa depo nù, we have 9 months more ká tó dìbò tó ń bọ̀, àní rántí petrol.
Kí láwọn ọmọ lò sà?
Ok, we kerosene dancing. Ọjọ́ olùdá kerosene wẹ̀yìn?
Àti ẹ̀ ló mọ́ ń lé wa. Tóyìn sẹ́yìn náà ń lò ní.
Kerosene ti lọ, tó ti lọ tìfìtìfì. Then this petrol náà máa lọ. Battery car máa bẹ̀rẹ̀ before July, August. Battery car, solar car, we bringing it in. So tó bá fẹ́ ra petrol kan, fẹ́ fi tọ́jú ẹ̀ sílé ni.
So ìjọba náà ń gbé gbèsè àti sọ.
Ó ti parí ẹ̀, ó tẹ̀ ti yanjú ẹ̀. Ẹ fàyè lẹ̀ fún Tinubu, ṣe wọn tó lè ṣe, ó ń ṣe lọ lọ́wọ́. Omi ló pọ̀ jọkà lọ, ó ń ṣe o. Ibi tó bá rìnrìn lọ́wọ́, ìwọ lọ sóko, kémi lọ sóko, kóun lọ sóko.
Kí kálukú lọ ká lọ ṣiṣẹ́ àgbẹ̀.
Ìbàdàn máa dé lálẹ́, tàbá máa dé nígbà tàbá ti bẹ̀rẹ̀ sí kórè, àní fàjọba lẹ́sẹ̀ mọ́ ìjọba.
36.
Eh?
36 verse 30. Èmi ò sọ èso ilẹ̀ àti ìbísí oko rẹ̀ di púpọ̀, kí ẹ má bàa gba ẹ̀gàn ìyàn mọ́ láàrin àwọn kèfèrí.
Sọ bó ṣe rí nìyẹn sọ.
Kí kálukú padà sí.
Mo ní tepo yẹn, Ọlọ́run ti take charge. Ṣe bí bàbá Tinubu, Ọbásanjọ́ àtàtìkù, wọ́n ti ta refinery tó ṣiṣẹ́ yìí náà. Ẹ fẹ́ máa yìí ní pàtẹ́wọ́ fún náà, kó fún ní clap.
Tó tiẹ̀ bẹ̀rẹ̀ padà.
Ó tẹ ó ló máa work. Ó ní wọ́n ṣe yẹ̀yẹ́ ọba tuntun ni wọ́n ní kó wọ mọ́tò, àwọn afúnlówó tó lè fi Kó lọ wò káàkiri, kó dẹ̀ yọ gíláàsì ẹ̀ tó bá débẹ̀, kó bá dàbí pé ó ṣókùnkùn.
Kó lọ wò ó wò. Bọ́ bàbá ṣe dé àbùkù yẹn fún odidi president tẹ́lẹ̀.
Ẹsẹ̀ tó lóun fúnra ibi tó ṣe nìyẹn, wọ́n correct lójú ayé ẹ̀. Ibi tó ń ṣe sórílẹ̀ èdè, ibi tó ń ti bí nìyẹn pàtàkì. Bẹ́ẹ̀ náà ṣe bí fún wa ní Bàkàsì. Ó yẹ kí wọ́n máa gba Bàkàsì yẹn padà lójú ẹ̀mí ẹ̀.
Bakassi Peninsula.
Yes sir. So téèyàn bá ṣèkà, bá fi hàn. So wọ́n Ṣé bí ọpẹ́ ọpẹ́ máa tó ń kú lọ yẹn náà ló bá ara padà, ẹ̀yà àdúrà ló dáwó padà, wọ́n ti ta náà.
Bẹ́ẹ̀ni,
òun nìyẹn tó fi ń lérí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọmọ Cameroon tó wá ní Nàìjíríà tó fẹ́ jẹ president, Atiku. Atiku is from Cameroon, the mother is from Nigeria. Òun náà torí wọ́n fi ṣe àwọn òfin rádaràda yẹn. Ó yẹ kó ṣòfin yẹn padà. Ẹni tí ìyá ìbá ti jẹ́ ọmọ Nàìjíríà kò ní rú Nàìjíríà mọ́, kò ní rú state anywhere mọ́. Amẹ́ríkà ti ṣe tí wọ́n náà ń sìn pé a lè bímọ sí Amẹ́ríkà, tó bá bí ọmọ orúkọ okàn bí for nothing ni. Ah, gbogbo òfin wọ̀nyí tẹ́kàn ṣe wọ̀nyí, toilet roll ní pẹ́pẹ́ ló fi wá wọ̀nyí. Buhari pàápàá tó bá wò ṣe bí gbogbo àwọn ló ti kú, ó ṣe kí ni wọ́n gbogbo ẹ̀ káàkiri, kí ni pàtì ẹ̀? Ẹ dìbò fún time. Mo dẹ̀ sọ fún yín nínú ìwé yẹn pé Buhari is people's choice and not God's choice, and what you are expecting from him is not in him, it's in the late Tunde Idiagbon. Ó iyì ní Túndé Idiagbon jẹ́ fún.
Tí wọ́n jọ ṣe nígbà kan.
Yes, òun ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Ẹ̀ṣẹ́ Àtìkù ní Buhari ò ní action náà. Buhari ò lè control ayé àtọmọ tó bí. Buhari ò kì í sọ̀rọ̀. Ṣé ló máa ń yọ bí ọmọ ilá bó ṣe máa yọ ni. Kò sí ọbẹ̀ tí kò sí tẹ́bù tí láò lè dọ̀tí. But àti kúrò mẹ́ta ní béèrè question mi jàre.
Bàbá, nínú ìwé yìí náà sà, torí tá a bá wọ àwọn tí wọ́n tún mú tó ń mú àwùjọ wa dání dáadáa, àwọn entertainers ni, the like of Wasiu Ayinde, Ògògó, Fẹ́mi Adébáyọ̀, Fúnkẹ́
Gbogbo ẹ̀ ló wà ń bí yìí. Ògògó, everybody ló wà ń bí yìí.
Ẹ ti sọ pé àwa náà là á mọ ta ló lówó kótó nínú ìwé bàbá o. Nǹkan tó wà bẹ́ẹ̀, kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sáwọn òṣèré lọ́dún yìí? Kí ni ká máa retí?
Yes, nínú wọn sì máa tún kú bọ̀ tó ti ń go down. Ó ti ń go down. Àwọn náà ti kọ́ tọwọ́ mọ bọ́ṣọ. Torí tẹ́lẹ̀ kò sí nǹkan tó ní kán lọ mú wá. Ṣebí governor Ondo State gbà tó ní kó lọ mú bó fẹ́ jẹ governor, wọ́n ní kó lọ káláboyún méjì wá. Then at the end of the day lóhùn ò ṣe. Nígbà tó wọ́n ti ṣe, wọ́n lè bá òun wáyàn. Ìyẹn ibẹ̀ ni mo ti sọ fún pé ikọ́ tó ṣe yóò bọ́ sí o. Olúwa fi hàn mí pé ò ní parí regime yẹn, kò parí ẹ̀ náà. So àwọn people wọn wà desperate. Àwọn tó harvest organ tó ń pààyàn káàkiri, béèrè pé àwọn wo náà kó fún, béèrè lọ́wọ́ kan àwọn kan tó ń lọ ń gbé wọn ìdáná kó fún àwọn politician wọ̀nyí.
Ta ló ń gbà á?
Àwọn politician yìí náà ni.
Ta ló ń lò ó?
Ọlọ́pàá bá tiẹ̀ mú wọn ká tó dalẹ́, wọn ti gbé mọ́tò lọ́bẹ̀, wọ́n ti lọ bẹ́ẹ̀ wọn. So orílẹ̀-èdè tí ìtàjẹ̀sílẹ̀ bá dẹ̀ ti pọ̀, àlàáfíà ò lè sí mbẹ̀. Go to Rwanda today, onímọ̀ pé Nigeria, Africa ló wà. The place is peaceful. Nobody talk about tribe, nobody talk about, it's about the progress of the place.
So àwọn entertainers.
Yes, they are going to have their days if they come back to God. If they can come back to God. Because of many wọn ní talent entertaining. But wọ́n lówó tí wọ́n fẹ́ fi bu àwọn kan mọ́lẹ̀. Then táwọn mi bá dẹ̀ gbé nǹkan kan jáde bí fíìmù and everything kan hijack ẹ̀. So àwọn ìwà wọn yẹn ò dáa. Then ká kó àwọn ọmọ àwọn obìnrin lọ sí location káàkiri, kí ló máa bá wọn sùn. Ìyàwó níyàwó làwọn eléyìí máa jẹ́. Bàbá kan tẹ̀ tún defend ẹ̀ time tí bàbá time tí máa yìí lọ sẹ́wọ̀n ẹ pé wọ́n ṣe máa pẹ́ tó ti ṣerú ẹ̀ ẹ nìkan ni gbogbo ẹ̀ ti wáyé, anything ló lè lọ tí wọ́n bá lọ location. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Then because Psalm 33 verse 6 to 10, ó ní ojú Olúwa káàkiri lára ẹni rí àtẹni rí. So ẹ ṣe jẹ́ ká máa lo gbogbo ọjọ́ wa mẹ́ni pé ọ̀la ò ní sí. Tá bá ti ń lò bẹ́ẹ̀, we be able to get to where we are going. Torí that's the only thing. Tá bá ti ń lò bẹ́ẹ̀ ni pé kò sọ́la.
So kọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
In anything. Wọ́n rán wa wá síbí yìí ni ilé mẹ́jọ, ilé 15 wọ̀nyí dá ló fi rán wọn. Ọjọ́ kan náà máa yọ wá jáde kúrò ń bẹ̀. Second Samuel 14:14, Psalm 49, Ezekiel 14:14. Then when you look at what happened between the life of Saul and David in the book of First Samuel 24 and 23, you see the whole thing. You see.
Àwọn wòlíì kan tẹ̀ sọ pé Bàbá Ìjẹ̀ṣà wọn ní kó máa retí ìdáǹdè lọ́dún yìí. Ẹ̀yin náà sọ tẹ́lẹ̀.
Kò sí lọ káàbọ̀, máa túlẹ̀.
Wọ́n á tú Bàbá Ìjẹ̀ṣà.
July, August, máa túlẹ̀. Iye wọn tó lọ yẹn, wọ́n kàn fi kọ́ lọ́gbọ́n ni ìkànnà ṣe mọ́.
Ìkà ló ṣe fún.
Kò ṣẹ̀ṣẹ̀ yẹn.
Wọ́n ṣe kíní yẹn fún ni.
Gbogbo wọn pátápátá, but ó ti dé ẹ̀san lójú. Ó ní abanijẹ́ tí a kò bàjẹ́. Ọjọ́ tó bá dẹ́kun àti ìbànújẹ́ náà, ó bàjẹ́ kiri. Ẹ̀yìn á tún fún lẹ́mìí kí ó ti kọ́kọ́ tó fẹ́ kọ̀. Kò ní ṣe yàwù yàwù tó ń ṣe bẹ́yẹn tẹ́lẹ̀. Gbogbo everybody lè yan ẹ̀.
Bàbá, ọ̀rọ̀ Mohbad náà kò tí ì kúrewé o, kò sì tí ì kúregbò. Ọmọ yẹn gan bẹ́ẹ̀ tí mo tí ì sin eléyìí nǹkan sà.
Yes sir. Nǹkan tó wá béèrè léèrè, mo máa dá ẹ lóhùn.
Pẹ̀lú ògo Ọlọ́run sà.
A ti sọ̀rọ̀ yẹn kọjá tẹ́lẹ̀. Mohbad ti lọ, tiẹ̀ ti kúrò.
Wọ́n gba, ṣé wọ́n gba judgement ti nígbà tí Délé Gíwá kú? Judgement wò lẹ́gbàá? Nígbà tí Saro Wíwà kú, judgement wò lẹ́gbàá? Ṣé kìí ṣe wọ́n ṣe pa Saro, wọ́n ṣe pa Mohbad náà lọ pa Saro Wíwà? Ṣé báwọn ló jòkó?
Kúdí Abíọ́lá náà wà
Ṣé báwọn ló pa Kúdí? Ṣé báwọn ló yìnbọn sí bàbá Afẹ́nifẹ́re, bàbá Abraham Adesanya.
Abraham Adesanya, Bọ́lá Ìgè.
No, Adesanya, Abraham Adesanya. Nígbà tó ń yìnbọn títí títí, ó ní Ọlọ́run ní APC tó ń lò àti àdúrà ní ò jẹ́ kí ìbọn yẹn wọnú Mọ́tò wọn.
ara òun.
Ok, bàbá ti múra kó tó kúrò nílé. Ìyẹn ní Yorùbá di gidi. You get what I'm saying? So gbogbo eléyìí tá ń sọ yìí, mo ti ṣe mọ́nú ìwé yìí. Where can we get true justice? Where can we get true justice? Inú ìwé yìí ni mo ti ní wọ́n máa bẹ Délé Fárótìmí, pé wọ́n máa bẹ́ẹ̀ ni, torí fact tó wà lọ́wọ́ ẹ̀ pọ̀ bó tó wọn bá bẹ́ẹ̀, wọ́n lè lọ pamọ́ Ẹ kò tí ì yanjú tó wọn.
Wọ́n ti yanjú ẹ̀ báyìí.
Ó lè bẹ olódodo, ó máa tún gbàbí mí yọ, ó lè má ṣe fúnra ẹ̀ kó pé jáde kẹlómi tó pẹ̀lú anybody.
Ó lè ti gba appointment báyìí gan.
Ẹ̀sà ó gbà appointment sórí oore tó ìkà tó yọ òtítọ́ tó wà nú ẹ̀ yẹn. Rántí kan tó sọ ní Genesis 27 from verse 21, ó ní ọwọ́ ọwọ́ Ísọ̀, ohùn ohùn Ísọ̀, ọwọ́ ọwọ́ Ísọ̀, ohùn Jacob. Then nígbà tó sá lọ, tó gba appointment lọ́dọ̀ àná ẹ̀ ní Genesis 30:30, kò perform. Ó dàbí irú èmi ń sìn kó ló fi mí sí CAN, pé Tinubu ránṣẹ́ sí mi, àwọn kan ránṣẹ́ sí mi pé kí n máa bọ̀ ní CAN. Mo tẹ̀ máa fa pépà yẹn wájú lẹ́yìn mi. Mi ò lè lọ, mi ò lè lọ bí irọ́.
Irọ́ ló ń pa mẹ́ ni.
Ibi tó ti mi ò tẹ̀lé dúró síbẹ̀, mi ò fẹ́ lose ọ̀run.
Allah Akbar.
Àwọn tó tó bá fẹ́ lose, àwọn ti gbówó gidi wá bí mo ń dá padà ní. I don't want it. Mo mọ̀ pé ọjọ́ kan ni mo wá, mo ti lò ticket tó gbé mi wá, mo ti mọ̀ pé ọjọ́ kan náà ni màá tún lọ.
Return ticket wà nílẹ̀ báyìí.
Lọ́wọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Allah Akbar.
Anywhere láti lè gbé bẹ́ẹ̀. Kì í ṣe pé a fẹ́ lọ lé lọ mú no.
Ibi tó bá ti dé, tó bá ká mọ́ náà ni.
Bí tírélà ṣubú ń bẹ tí ká wà lẹ́yìn, gbogbo everybody ó já pa á lọ nìyẹn. Kò bá sunkún láti bí dé bus stop yìí ò dé bí tá a lọ.
So wọ́n ṣèkà fún bàbá Ìjẹ̀ṣà ni.
Yes sir.
Yóò sì.
So lórí question tí wọ́n sọ, judgement Abiola dà? Àárín náà. Deborah tí wọ́n pa tó pass WAEC tó jubilate, judgement yẹn dà? Then again, Arotile, the navy fighter tí Ọlọ́run fi tó fi ta ilẹ̀ Yorùbá lọ́rẹ, ìṣó ti yẹ wọ́n náà reverse lọ́kọlù, judgement yẹn dà? Then judgement Bọ́lá Ìgè dà? Àwọn tó wọlé lọ pátá wọn náà láwọn ọlọ́pàá lọ jẹun. Judgement ti Èkó dà?
Funsho Williams.
Funsho Williams dà?
Dípò Dínà l'Abẹ́òkúta.
Dípò Dínà tó ń lọ sótì odò, ó ṣe jẹ́ ìròyìn ìròyìn. Then Apagun ńkọ́? Apagun pọ̀tẹ́ lábẹ́ ní Abẹ́òkúta ńkọ́? Judgement yẹn dà? So gbogbo àwọn tó ń ṣe kí wọ̀nyí náà la mọ̀. Ṣé kẹ́kọ̀ọ́ mọ̀ sọ? So tí Mohbad, àwọn tí àwọn ọwọ́ ńlá ló wà ń bẹ̀.
Mohbad.
Àwọn tó wà lókè ló wà ń díẹ̀. Ṣe bí wọ́n ṣe postmortem Abíọ́lá nígbà tó máa fi gbé dé Canada, ẹ kíndìnrín àti liver màálù náà bá ń bẹ̀. Ìyẹn náà fi move Canadian embassy lọ sí Ghana pé no, these people are mean, because wọ́n ti ìkan tó fẹ́ ṣe yẹn, wọ́n ti mọ̀ tipẹ́.
Àti ẹ̀rí ara ọmọkùnrin tó jáde nísìnyí, Yomi Fábíyì, òun gbé síwájú pé ah, justice for Mohbad o, a gbọ́dọ̀ ṣe. Bàbá ẹ̀ tẹ̀lé, bàbá Mohbad tẹ̀lé Yomi.
Ẹ̀sà justice wo náà fẹ́? Mo ní bàbá Mohbad ṣe ló ẹ̀kan gba létí òun àti ìyá Mohbad. Ṣé judgement máa gbókun wọn lọ́jọ́ alẹ́ dé graveyard ni? Àmọ́ lẹ́nu ọjọ́ 3, ọmọ mi ń sọ̀tì mi kò ju bí 3-4 days ago. Alright, ó ní gbogbo school tó ń lọ nílùú òyìnbó tó ń wà, ó dùn pé kò sẹ́ni gbogbo wọn tíṣà àwọn bó ṣe brilliant, kò sáwọn tíṣà àwọn tó mọ daddy òun. Iṣẹ́ yìí ò jẹ́ àánú mi ò dẹ̀ kán rá mọ́tò tó ló sọ.
Ó bẹ̀rù náà níbi yín sọ tàbí ó sọ sí mi.
Mo tún lọ jòkó pé èmi náà lè bèrè lọ́wọ́ daddy mi o. Ṣé mo ti bèrè lọ́wọ́ daddy mi pé kí ló dé all long long vacation wa wọ́n ti ṣe fún wọn náà? Ṣé mo wà tó dúró yìí? All long long vacation and tẹríba fún bàbá. Oko, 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 oko. Ṣé a fẹ́ dìjí mèrè ni? Kí là wà nù oko? So àti tí mo yarí mo lọ daddy mi lọ́jọ́ yẹn, that was 1973, pé sàmì ò wá sí any long vacation, mi ò wá sí kò mọ́, because Àwọn ẹgbẹ́ mi ń lọ sí London, Germany. Kí ló ní London, Germany time yẹn?
Nígbà yẹn.
Bọ́ nínú ibi táwọn bàbá yẹn dojú kọ, kọ́kàn wẹ́ mọ́jọ́, kàn fẹ́ yàwó, kàn fi dáko, kàn máa ṣe bí ká máa ṣe bí àgàtú. But I don't like it. So bó ṣe ṣe lọ́yọ̀ọ́ náà ṣe lóńdó náà ṣe ń bàdàn, the same thing. Ẹlẹ́ran ábímọ tó pọ̀, kọ́mọ lè gbé tírè. Àsámẹ́gun náà máa tún jẹ lálẹ́ nìbàdàn. Ẹran gidi wọ́n ti tà fọlọ́wọ́. Eegun náà máa kó lọ lé fún yàrá tí wọ́n á máa fi òkèlè tí káàkiri bẹ́ẹ̀ ni. Tó bá tẹ̀ tó ṣe ẹ̀kọ́ náà máa tó fi jẹ́. Bọ̀kán jáde báyọ̀ sùn ṣáà ni.
So lákòótán sà, lórí bẹ́ẹ̀ tó ń wá káàkiri kọ́ lọ bu ọmọ ẹ̀ mọ́lẹ̀.
Yes. Ẹ̀sà kan jẹ́ kó lọ sí kí body ẹ lọ sí mi.
Kí body ni kò tiẹ̀ ń ṣe mí gan.
Ẹ̀mí ti lọ ti pẹ́ lọ sí mi. Tó bá wo Job 7, kọ́ kà fún ẹ gbogbo from verse 6.
Wọ́n bá wà yẹn lọ, ẹ jẹ́ tó sáré sọ béèrè kan wọlé.
Yes, sir.
Nínú entertainment náà la ṣe wà o. Portable náà, wèrè olórin ìdààmú àdúgbò, òun náà wà mẹ́tò náà ń ṣe tiẹ̀. Ìyàwó ọba, odidi ìyàwó ọba, wọn jọ ń bára wọn fa gbogbo ẹ̀ báyẹn. Then nǹkan táwọn kan sọ ni pé wọ́n ní ọmọ yìí ní bàbá èyí tó ọmọ yìí ń ṣe àwọn nǹkan tó jẹ́ àṣírí ìkọ̀kọ̀ tó yẹ kó pamọ́ tó fi ń ṣèṣúra gan tó ti ń gbé sórí social media yìí. Gẹ́gẹ́ bí bàbá, ìmọ̀ràn lẹ ní fún torí ẹ̀ṣẹ̀ máa gbà á mọ̀ràn?
Ẹ kì í ṣe ẹni tó fẹ́ mọ̀ràn, kì í ṣe ẹni tó fẹ́ mọ̀ràn. Ṣé téèyàn bá ó lè jẹ́ ibi tó máa gbà kú ló ń bá káàkiri. Ó pé ojoojúmọ́ la ń wá ibi tá a máa gbà, tá a máa fẹ́ ibi tá a máa gbà jáde kúrò láyé. Ó dàbí ẹni tó jẹun tán lálẹ́ á tó lọ́rẹ̀ nǹkan ṣẹ̀dé láti Amẹ́ríkà, wà lábẹ́òkúta nítòkú. Kí làgó sọ? Ó ní this is 9:30, ó lè lọ Abẹ́òkúta 30 minutes. Nígbà tó dẹ̀ dé, tó dé Abúlé Ẹ̀gbá, ó kó sábẹ́ tírélà, orí ẹ̀ fọ́.
Tó ti kó yẹ kó sùn nílé gẹ́gẹ́.
So ibi kan náà la máa gbà jáde. Nígbà tí ẹnìkan ló ní Aláàfin tó kú, ibi tí ìyàwó ẹ̀ gbèdì sí kì í ṣojú ọ̀nà títì, òun ló wá dọ̀tí lọ síbi tí dọ̀tí wà. Yeah, nítorí àwọn afọbajẹ ló yẹ kó ṣú, àtàwọn ìdílé ló yẹ kó ṣú opó. Báwo ni Ìbàdàn ṣe kan Aláàfin family?
Abẹ́òkúta.
So nǹkan alákàrà ló pàdé ẹlẹ́kọ̀ọ́. So ẹ fi wọ́n lẹ̀kọ́ máa ta eré, kọ́ máa ṣeré wọn lọ. So tó bá dẹ̀ wọ̀ wọ́n máa jẹ́, wọ́n bá dẹ̀ ṣe kí làwọn ọmọ yẹn náà fi dọ́dọ̀ bàbá yẹn. Bàbá yẹn fún ara ẹ̀ pàpà, ṣé ó lẹ́mìí? Wọ́n tẹ̀ gbé bá ti sígbà àyà ẹ̀, kí ló fẹ́ ṣe lára àwọn ọmọ àwọn eléwèlé tó kójọ wọn yẹn?
Eléwèlè.
Ẹ̀sà àti tawí tajútajú. So bí ọ̀rọ̀ náà ṣe rí nìyẹn. So a ní láti Portable rí wọn tó kó wọn jẹ ni. Tó bá dẹ̀ tó ní kò ṣeé jẹ, tó bá tó fẹ́ tún dànù free. Nǹkan tó bá dẹ̀ rí ìdí ẹ̀, ọmọdé tó bá lá ẹnu àgbà ń rùn nígbà tó bá yá. So bó ṣe wà ní drug ní, is always on drug. Drug ló ń pé òun lọ́wọ́. Ó dàbí ẹni tó fẹ́ lọ bú àná ẹ̀, tó dẹ̀ jẹ́ kí wọ́n lọ mú búdà méjì àti NSC. Tó bá débẹ̀ lẹ́nu, máa jábọ́ fún àná mi ni. So automatically, nǹkan tó wà nù ẹ̀ ló fẹ́ sọ fún àná ẹ̀. So kì í ṣọtí ṣé ti yẹ. So bó ṣe rí nìyẹn. Àdúrà mi nítorí abiyamọ, ẹni tó bá dúró ti ìyàwó ẹ̀ níbi tó ti rọbí lọ́sípítù kò ní lè ná ọmọ bí ẹni tí ò rí irú ẹ̀ rí. Àdúrà mi ni pé k'Olúwa tètè fọwọ́ tọ́ igbá àyà ẹ̀ kí gàlégàlé kó ṣe kí ni?
Ìgbà àyà Portable.
Ẹ kó lè lọ́ọ̀lẹ̀.
Àbí Òkìkíọlá.
So tó bá wò ó, gbogbo fídíò tó ń ṣe, tọ́lọ́run bá lọ́ra ẹ̀mí ẹ̀, tó bá wọ 60, 70, tó bá ń wo fídíò wọ̀nyí, kò ní fẹ́ aṣọ ṣètò ara ẹ̀ mọ́, kò ní like ẹ̀. So jalajala, youth boy, youth, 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 àwọn kan ń tì í, àwọn kan ń tì í. Àdúrà mi ni pé kó má kú. Emperor Pick Peter, ó ní Peter alájà kan, Peter alájà kan, àwọn ẹran ló ń pa nínú igbó. Peter alájà kan, ó ní wẹ́rẹ́wẹ́rẹ́ lè bí yọ gidagida ọ̀yà nípadò ajá ọdẹ kẹ́dùn wọn síta, ó bẹ́ fún wọn síta, àṣírí tú. Ẹ wá wò, ṣebí Emperor Pick Peter ló pe Sunny Adé pé egbò wà lẹ́sẹ̀ ìyá Sunny Adé, egbò tí ò lè san. Àwọn eléré yìí náà ti bí Portable náà ṣe ṣe yìí nígbà tá bí òrò wọ́n ti já síta, wọ́n ti jára wọn sí òwò já gbogbo ẹ̀rẹ́ títí, but ilé ààfin, ilé ọba tó lọ yẹn ni ò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
So but Ọlọ́run á foríjì, kò ní kú bẹ́ẹ̀.
Àmín.
A lè gbọ́n ìmọ̀ àwọn ọmọ ẹ̀ tẹ̀lé bù ní sùúrù pé, "Daddy, why are you behaving like this?" Ṣé béèyàn ní Fẹlá tó ń fi pátá rìn? Ikú Fẹlá ló pàyà ẹ̀ tí wọ́n fi tí àwọn sójà fi ju ìyá Fẹlá bọ́ọ̀lẹ̀.
Àmọ́ ní màmá.
So torí àwọn àlè lọ bẹ́ẹ̀ ká má ra ọmọ líle líle bí eléyìí, ṣùgbọ́n àwọn èèyàn tó bá torí wọn ní kó pa o.
Pé bù ní sùúrù, but mo mọ̀ pé everything máa die down, orí ẹ̀ sì máa pé. Ẹ̀ ọ̀pẹ tó ń speed nínú mọ́tò tí ò bá ti l'accident rí, òun lè fi 42 minutes wá Ìbàdàn.
Láti Èkó.
Ẹ̀bẹ̀ but tó bá l'accident tí mọ́tò yẹn somersault bí ẹ̀ márùn, tí gbogbo ẹ̀ pa kẹ́kẹ́, tó wo ẹran tí wọ́n ń gé, tó ń lẹ̀, tó ń fi kébé lẹ̀ itan, tó ń fi itan, tó ń fi lẹ̀ apá, ó máa gba driver tó bá jáde lọ́sibítù ni.
lẹ́ẹ̀kan
Torí bí mẹ́ta láláì gbọ́ràn driver ti lè jẹun ìṣẹ́dá, kó jẹun lọ́sibítù, àbí jẹun ní mọ́ṣúárì, àbí kó jẹun nílé tó ti kúrò. So bó ṣe rí ni.
Bàbá, òjò ti bẹ̀rẹ̀ báyìí. Mo rí pé ibi gan tutù dáadáa báyìí. Òjò ti bẹ̀rẹ̀. Bó olùjò lọ́dún yìí, àwọn kan ní òru tó mú yìí o, ṣọ́lọ́n ti fi hàn pé.
Ìyẹn kí ṣé òògùn ọmọ èèyàn ní iye pariwo tójò náà bá rọ, ọmọ tó máa fi dóyàn Nàìjíríà ni wọn ò fi ṣe nǹkan tó gbádùn.
Òjò.
Àwọn Nàìjíríà lè dóyàn kú sórí nǹkan tẹ̀mí sọ sórí ní gbogbo ibi torí yìí ń sìn. Mo ti fi ewédú, everything mo ti gbìn.
Gbogbo ẹ̀ ló tutù gbẹgbẹgbẹ yìí.
Mo ti Gbogbo every mo ti domi sáwọn.
Gbogbo ẹ̀ ló tutù yìí.
Ó wà lẹ́yìn lọ́wọ́n àti ewúro, everything.
Gbogbo ẹ̀ ló tutù yìí.
Mo sọ fún wọn ní last Sunday pé òjò máa rọ̀ sórí ilẹ̀ yìí before 31st. Òjò rọ̀ ní 12 o'clock ní 31st. Sàwọn èèyàn sáré wá bá ń gbé, "Daddy, nǹkan tẹ́sán yẹn ti ṣe." Òjò máa pọ̀ lọ́dún yìí.
Lọ́dún yìí.
Bẹ́ẹ̀ ni. Then a máa fi dáko ní o.
Ká fi dáko ní o.
Ẹni tó bá ní plot kan tó lẹ́yìn ìkúlẹ̀, kó lọ wá àpò Ghana must go, Ghana tẹ àpò cement, kó gbin úgú, kó gbin gbogbo ẹ̀ sínú ẹ̀, kó fi binding wire spread yẹ, kó máa já ẹ̀fọ́, kó máa ká rodo, kó máa ká tàtàsé, kó máa ká tòmátò nínú ọgbà. Tẹ́lẹ̀ a ní tòmátò síbẹ̀. Then wọ́n tiraka gbogbo all the whole five Yorùbá states kí wọ́n mú agriculture as the most important in their priority this year, so that ká lè reduce oúnjẹ Fúlàní àti málà Mo ti sọ fún wọn wà mí.
tá à ń jẹ.
So òjò máa pọ̀, then flood náà máa wà. Flood máa wà ní Benue, ó máa wà ní Kogi, ó máa wà ní Kwara. Then Kwara àti Niger this year, wọ́n máa gbé Nàìjíríà lárugẹ lórí ọ̀rọ̀ oúnjẹ. Wọ́n máa try gan this year.
A máa ṣe bẹbẹ lọ́dọ̀ wa lọ́hùn.
Oh, Yes. Then Ògbómọ̀ṣọ́ will be the center of cradle. Lọ́dún yìí, Ògbómọ̀ṣọ́ máa gbórúkọ mi. Something great will happen. Wọ́n máa pín state míì lérí abẹ. Tá a bá ṣọ́ra, ájò Ògbómọ̀ṣọ́ state, Ògbómọ̀ṣọ́ capital.
Yídà kó gba àbí kó jẹ́ pé bẹ́ẹ̀ ló máa fi capital.
Nígbà tó lọ sin ọ̀gá mi ni mo ti rí. Tó lọ sin bàbá tó wà ní Horeb Cathedral. So ni mo ti rí gbogbo kinní yẹn lérí àyẹn. So automatically this year there is gonna be peace. Ẹni tó bá fẹ́ wàhálà á rí wàhálà. Ó lè kóra, anybody lè lọ fún àwọn èèyàn lówó. The other time gbà tí mo sọ pé ní ti speaker Lagos State pé kò yẹ kí wọ́n yọ lẹ́yìn ẹ̀, pé kí wọ́n yọ lójú ẹ̀ ló ti dá. Ṣé báwọn èèyàn fẹ́ vote ni? Àwọn ìwà burúkú tó ti hù náà á lè fúnra ẹ̀ rí.
Ìyẹn Ọbaṣá.
Yes, about three or four commissioners ló decide àti má contest, pé tó bá ti jẹ́ Ọbaṣá ló máa wà níbẹ̀ yẹn. Àwọn tó rí oògùn ló fi operate. Ó dẹ̀ láyà, ó dẹ̀ wà careless, ó ní ìgbéraga, kò mọ̀ pé òun lè débi tó dé. So kàn jẹ́ kó ṣojú ẹ̀, kàn wá yọ ọ́, so wá lè kẹ́rù ẹ̀. But àwọn kankan, àwọn kan ìṣọ́ra, àwọn kan jákujàku tó kó sọ́fíìsì, wọ́n ti sí ọ́fíìsì ẹ̀ náà lẹ́yìn ẹ̀ sí, gbogbo àṣírí ti tú. Tó bá jẹ́ mi lòun, tó bá dá padà, ṣe ló yẹ kó resign from politics. That's tó bá gbọ́n àbí tó lọ́pọlọ, tó lè máa lọ́lé lọ́jọ́ kan sí kí àwọn kan tó ń ṣe lórí Third Mainland Bridge tó ń jùyàn síbẹ̀ wọ̀nyẹn kan tó má lọ ṣerú ẹ̀ fún. So bí gbogbo ẹ̀ ṣeré nìyẹn. Ara lé sí Amẹ́ríkà, ara lé káàkiri. Ó ní kan tó ń like ju obìnrin, ó lóun like àwọn obìnrin. Ẹgbà olórí ìlú, olórí ìlú. So kò yẹ kó rí bẹ́ẹ̀. So nísìn, nǹkan tẹ̀mí sọ lọ́jọ́ yẹn, torí àwọn secret kan wà ní Lagos State tó wà lọ́wọ́ Ọbaṣá o, Tó lè kó bá Tinubu, tó lè kó bá anybody. Bí just like Atiku. Àwọn secret kan wà táwọn Yorùbá ní tó lè shut up Atiku dọ́là. Tátìkù ní dàbẹ́ pé wà ń lu ìmọ̀.
Ká dákẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni pé wà nínú fùrọ̀. A máa yọjú síta lẹ́ẹ̀kọ̀kan ni. Àbí kó kẹ́rù ẹ̀ kó máa lọ sí Cameroon.
Bàbá, then church and people, kí lè rí sọ sí i?
Yes, ó wà mí báyìí.
Sáré tó kọjá, èmi travel, mò ń bọ̀ láti fi òkú ìyàwó Yemkem, kọ́ lọ́nba àforíjì wọn. Church tí mo pàdé, èrò èrò èrò.
Ó ti tún bẹ̀rẹ̀ o. Ọlọ́run fẹ́ forí jìyà Yedkem, ṣé ó ti ó dá church ilẹ̀ kó tó kú nìyẹn? Ṣe bó fẹ́ yà ó fọkọ̀ ó kú? Ẹ jẹ́ pé òwú tó ń rà Ghana àti òwú tó ń rà Nàìjíríà, tó bá fi ránṣọ́ lọ, ìkan á tán jù kan lọ because of the quality control. So ibi tó ń yàn, ibi tó ti máa bọ́ọ̀lẹ̀ ló Dábàá ìṣèdúrà Ọlọ́run àfọ̀rùn kẹ́, kí ló kàn wà tó Ọlọ́run?
Ló ti bọ́ọ̀lẹ̀, ló ti lọ yẹn.
Ẹ tún fẹ́ lo ipò mi kẹ́ tó lọ lopò lọ́dọ̀ àwọn áńgẹ́lì ni. Ẹ fi wọ́n lẹ̀ náà.
Àwọn ṣọ́ọ̀ṣì àtàwọn èrò tó ń jáde rẹpẹtẹ.
Ẹ̀sà ó wà ń bí, mo ti sọ sí bí, bóyá ò wá síbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Church kan ní problem wa. Àwọn leader tó wà ń bẹ̀ ní problem. Tó bá lọ sí school, wàá gba certificate. Tó bá lọ sí church Redeem for 30 years, tó bá máa kúrò ń bẹ̀, ìṣẹ́dá kan lé ẹ̀, ó sú ẹ, no certificate. Bó lọ sẹ̀lẹ̀ náà, ò ní gba certificate. Ìṣẹ́dá kó lọ títí títí mọ́sálásí, kó lọ títí kó sú ẹ, kó kúrò ń bẹ̀. Then báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ilẹ̀ tí wọ́n fi ṣe Redeem yẹn, ilẹ̀ tí wọ́n fi ṣe mọ́tò Tádébóyè gbà ń bẹ̀, Oyèdépò gbà, àti tí Winners àti Mountain of Fire gbà, tó ń bá fi ilẹ̀ yẹn, ṣó ti yẹ, tó ń bá fi ti Adébóyè yẹn, tó ń fi ṣe oko rice, tí wọ́n fi ṣe oko rice látọjọ́ tó ń ti débẹ̀ yẹn, á ti di world, á ti di Nàìjíríà ti di largest rice producer, exporting rice.
Exporting,
Lẹ́kí Mountain of Fire kó máa fi tiẹ̀, ṣó ti yẹ, kó kàn máa fi gbin àgbàdo nìkan. Lẹ́kí Oyèdépò kó máa fi tiẹ̀ gbin ẹ̀gẹ́. Gbogbo àwọn èèyàn ló máa jáde dáadáa. Wọ́n ṣe ń ṣiṣẹ́ náà máa gbowó, because Nigeria, when you don't, in Nigeria, people who did not render any services to you, they call themselves Oraisa. Then they want money. After collecting the money from you, they now go, they start smoking weed. Àwọn tó kàn ń jáde ẹ̀wọ̀n lè ronú mọ́. Church kọ́ ló yẹ kéèyàn sá lọ téèyàn bá ní problem.
Bọ́n lọ ń sin lọ́n bẹ́ẹ̀ ni sá.
Ọlọ́run ò sí ń bẹ̀, ibi ìlọ Ọlọ́run wà.
Ó kan àyà wa.
Ibi ló wà. Ó lóun ò gbé ńlé tó ń fọwọ́ mọ́. Nígbà tí Jésù máa pàdé synagogue nígbà tó wáyé tiẹ̀, àwọn tó bá ń bẹ, àwọn money changer ni. Àwọn money what?
Changer.
Money changer. And they say he drove them away. Ọjọ́ nígbà tí òfin security síbẹ̀, wọ́n sì máa tún padà wá. Wọ́n ti mọ bí tí wọ́n ti ń ṣe dọ́là. So òun ló jẹ́ kí ibẹ̀ yẹn rí bẹ́ẹ̀.
Bàbá, ṣùgbọ́n ibi táwọn wò yìí, ṣọ́ọ̀ṣì yìí, abiléfọ́ Ọlọ́run wà mẹ́ pé tá a bá pè ń bì, Ọlọ́run á gbà á.
Yes, sir. Ẹ sà, tá a bá fi bí yìí ṣe clubhouse lálẹ́ Friday, tá a dẹ̀ tún clean ẹ̀ ní Sunday morning, a fi ṣe méjèèjì kọ́ o. A dẹ̀ máa wo eléyìí tó wọ́ wọlé jù ní méjèèjì o, because a lò bẹ́ẹ̀ ní Germany when I was in Bremen, in Stuttgart. Ibi tó ń fi ṣe party náà la fi ṣe Celestia.
ṣọ́ọ̀ṣì.
So àti fọlẹ̀ àti ṣẹ́fìrì àti tó pẹpẹ àti gbèdé. Then at the end of one, ah, nǹkan tó àwọn awónáìké, gbogbo àwọn bónà, àwọn Felix Agbájé, Felix gbogbo wọn àti Agbájé ọmọ Ọ̀ṣọ́fà ìyẹn ní Germany. Bẹ́ẹ̀ náà ní everywhere. Wọn ò jábọ̀ apá ìmúdélé kò jẹ́ ká mọ̀ pé olóògbé ń ṣọdẹ. Gbogbo church torí wọn yìí, rip off ni, rip off ni sir.
Shopping scam wa ni.
Bẹ́ẹ̀ ni sir, òyìnbó ló gbélé wọn lọ́wọ́ bẹ́ẹ̀. Ok, tó bá fẹ́ rí àríṣà church yín àti mọ́sálásí yín, ṣé mọ́sálásí ló ń lọ?
Bẹ́ẹ̀ ni, láwọn àwọn àsàlátù wa káàkiri.
Tẹ́ bá ti kúrò ní Friday, kẹlẹ́ gbàgbé nǹkan kan, kẹ padà wá, kẹ wá béèrè pé, "Aláàjì, èló ló wọlé last Friday?" Ó máa bẹ́ẹ̀gì fún ẹni. Gbogbo nǹkan tó kọ́ ní Mẹ́kà, ó máa lò lé ẹ lórí. Ah, ìwọ gbójú bóyá.
Mò ń tọpinpin.
Ó gbójú bóyá mẹ́rin gbà tó ń gbà lọ́wọ́ yín, Kò sọ òun náà ò tọpinpin. Then àwọn wọ̀nyí, Jeremiah 5 and 6, ó ní wọ́n ti rí nǹkan kan mọ́lẹ̀ kan tó pè yín. Ó ní wọ́n ṣe kí ni? Wọ́n ti rí nǹkan kan mọ́lẹ̀ kan tó pè yín. Ẹ̀dẹ̀ tí wàá dénú bẹ́ẹ̀ ń sẹ̀ ẹ̀ lè jáde. That's what he said in Jeremiah 5 from verse 10. That's what he said. Ó ní àgọ́ wọn ti kún fún ẹyẹ. Àbí kò yẹ? So automatically, church kan ní problem. Wọ́n wàhálà tó ṣẹlẹ̀ láàrin Adébóyè àti church tí Wike tó sọ tó finance. Àwọn ẹni kúrò lábẹ́ Redeem. Akin, kí lorúkọ ẹ, kí lorúkọ máa ní ọmọ Ondo yẹn?
Ṣé tó dálẹ̀ báwo?
Tó pastor ọbẹ̀ wọn àtìyàwó ẹ̀ tó, no, not Akin, ní
Ẹ jẹ́ àmà lọ bóyá ẹ̀ràn.
Next àbúrò tó dá church yẹn lẹ̀, ó ti kúrò ní Redeem. Then Oyèdèpọ̀ pàápàá ti lé, ó ti retire ẹnìkan. Ìwọ náà lọ bẹ̀rẹ̀ tiẹ̀, Abíóyè, tó lọ lágbárí tiẹ̀ díẹ̀ ibi tó bá lè lóde, ó ti ń dàgbà. Torí mi ò ní fi bí ilẹ̀ fún ẹ, máa fi ilẹ̀ fọ́mọ mi ni. Ah, that's the meaning, that's the meaning. Ó ti lóun tún kọ́ big auditorium mi ń sìn. Ẹ jọ sá, ṣé bí Berger Paint ni? Berger ti lọ, Dunlop ti lọ, Michelin ti lọ, Nigeria Textile Mill ti lọ. Tó bá jẹ́ pé textile mill lóyèdèpọ̀ dálẹ̀ tí wọ́n ń ṣaṣọ jáde ń bẹ̀ yẹn, ah, go and look at the free zone, what they are producing there. Láti rí pé ilẹ̀ àti kún. But this is about just scrambling, scramble for partitioning. Church ò lè má láfíà bá Nàìjíríà o. Nígbà tí vice president tó wà l'Ábùjá pẹ̀lú ẹgbẹ́ Buhari, the other man tó vice president wà tẹ́lẹ̀ tó Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò was a pastor.
Ní Redeem.
Ní Redeem. Every Sunday ó dẹ̀ ṣe ń lọ bẹ̀. Ó dẹ̀ pẹ̀lú àwọn tó dìtẹ̀ Tinubu, ó pẹ̀lú àwọn tó ní lọ́kàn pọ̀ fẹ́ ṣe president. Then gbogbo wọn yóò yẹ kó wá lọ́kàn ẹ̀. Then wo bí tí Tinubu ti lọ mú bí ghetto. Tinubu lọ wọṣọ gidi sí lọ́rùn. Ọ̀dọ̀ Tinubu lọ ti lọ mọ́tò tuntun. So ẹ wọ́n lọ àwọn wọ̀nyí náà, tí church bá jẹ́ church.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá wọ Ezekiel 34 verse 10, 11, 12, ó ní ẹ má pásítọ̀ àwọn èèyàn mi mọ́, ẹ ti ṣe mú ṣúkàṣúkà jù, ẹ ti jẹ wọn bó ṣe wù yín. So then number two, the last one, church ò lè gba Nàìjíríà lẹ̀. Church nìṣòro Nàìjíríà. Tí wọn bá lock church down, ó wà bí tí wọn bá lock church down, Nàìjíríà lè ṣoríire. Go to Rwanda, wọ́n ti lé gbogbo àwọn church, àwọn ọmọ Nàìjíríà ti kúrò ńbẹ̀ tán, wọ́n ti lé wọn. Go and work.
Ẹ lọ ṣiṣẹ́.
Ẹni tó ń gbálẹ̀ á gbowó, ẹni tó ń gbẹ́ kànga á gbowó, á jẹun tó yẹ kó wù ú. Wọ́n á dá store lẹ̀ ní every store tó ti lè ra, convenience stores. Olówó àlẹ́ Amẹ́ríkà, olówó à London, Tesco, gbogbo ẹ̀, yídì everywhere, Walmart. Ẹnìkan, family kan ló ní Walmart, ó kọ́ àfún káàkiri gbogbo Amẹ́ríkà. So but eléyìí ń sìn ṣókóṣókó, ó ti ń rẹ Mountain of Fire sí. Ìyẹn ó kù 3 years tó máa gbé kúrò láyé. In 3 years is living.
3 years.
Ó wà mí.
Ẹni tó ní.
Ó máa kú pẹ̀lú gbogbo alọ́nilọ́wọ́ gbà ó, gbogbo ẹ̀ ilẹ̀ tí wọ́n gbà wọ́n ló náà san fáwọn ọmọ nílẹ̀. Oògùn náà ni wọ́n ṣe ń rọ́ọ̀bù máìlì pẹ̀lú babaláwo làwọn náà ṣe tí wọ́n lọ. Àwọn àti babaláwo ló ń rìn gbogbo àwọn church ńláńlá. Wo Jeremiah, ẹ wo ọjọ́ tó scam gbogbo Nàìjíríà. Ó ní kọ́kọ́rọ́ jábọ́ látọ̀run, ẹnìkan ló já sí pé wọ́n lè fi a lè fi kọ̀ǹpútà design kíní báyìí. Ó dẹ̀ design ẹ̀ nínú kíní fíìmù yẹn bá ní pé ó ní gbogbo àwọn company tó ti tì ṣe pé everything kan máa bọ̀. Nígbà táwọn èèyàn ò tẹ̀lé, ó tún lòun ṣomi, ó gbé NAFDAC number míì sórí tí ò bá mú kó lẹ̀ mọ́ mi. Ṣé church náà nìyẹn? Then Evangelical Church of Yahweh, every internet prophet, ó ti láwọn èèyàn sí London, ó láwọn èèyàn sí Mugabe, ó ti gbé àwọn èèyàn káàkiri. Wọ́n fún ní feedback, ó dẹ̀ fi ṣe evening paper. Nǹkan tó ṣẹlẹ̀ ní London rèé o, nǹkan tó bá ṣẹlẹ̀, ah, ẹ̀dá wà dẹ̀ délé wọn àtún tẹlifíṣàn CNN àgbẹ̀, ah, Ọlábàyọ̀ gbóná, Ọlábàyọ̀. Ó ti pass through the stations. Every day is stroke. So
Bàbá, fáwọn tí ọmọ afẹ́ ràwé tó wù àwọn náà káwọn náà ní lọ́wọ́, nọ́mbà wọn lè pè sí, bó wọn ṣe lè kàn sí yín táwọn máa fi gbàwé?
Yes, sir. I have about 21 countries to go.
Wow, tẹ́fẹ́ pin lọ.
Tí mo ń lọ. Mo ti ṣiṣẹ́ tèmi tán. Mi ò ṣe fowó. Bó jẹ́ èèyàn 15 ló kà á. Ló ti tó o. Mi ò fẹ́ ra jet kí n tó kù. Mi ò dẹ̀ fẹ́ kọ́lé lẹ́yìn tá a bá ti kúrò níbí. Mi ò fẹ́ kọ́lé five bedroom flat mọ́. Ibi tí mo lè sùn, tí mo lè jí. Tí màá jí láàárọ̀, tí màá lọ wo ìgbín, ẹdìyẹ, pẹ́pẹ́yẹ. Bí mo ṣe bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ yẹn, kí n kàn máa rí gbogbo ẹ̀. Ọjọ́ tí pẹ́pẹ́yẹ bá wù mí jẹ, máa pa kan bẹ́ẹ̀. Then mo dẹ̀ fẹ́ lọ South Africa láti lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe tilapia àti croaker. Torí ilẹ̀ tí mo ní sìn, omi gbabẹ̀ kọjá.
Lẹ́kọ̀ọ́ àbí lóńdó?
Náà mo ti lọlé, mo lọlé.
Òde ayé.
Bẹ́ẹ̀ sà. Ilé kòkó ni ṣé, so it's just like that. Ilé tí mo ṣe lẹ́kọ̀ọ́ ti tó, ó ti tó. Kì í ṣe pé kàn jẹ́ pé pósí mi délé kan máa ṣí àmọ́ ń kú yẹn, wọ́n máa pè mí lọ́nkú ní age of 85. Ah, no, wọ́n ní tètè lè sìnkú yẹn náà, kó má jẹ́ pé òkú ẹlòmínà gbé wá tó wá látàbẹ́òkúta. So wọ́n á rí mi, wọ́n á máa ogun tí Máa tún bá wọn lọ school, lọ gbá bọ́ọ̀lù, máa lọ bá àwọn tíṣà wọn, àwọn tó bá mọ science nígbà àfi wọn sí University of Lagos, àsanwó school fees wọn.
Ẹ máa ti dú ẹ̀ láàrin wọn. That is your plan.
That's my plan.
Then how soon will this come into reality?
It could be next year, it could be upper year, because 30 years mi ti pé.
So you are going back home very soon.
Yes, I'm going back home.
Wow. So àwọn tí wọ́n wà lórí ìkànnì bí wọ́n ti ìkan bá Engineer Moses Ọ̀dẹ́kúnlé Ọlájídé, wọ́n ní kẹ́ fáwọn ládùn àti wàhálà mi àfẹ́ká, wọ́n ní kẹ́ gbàdúrà fáwọn ká máa fi yẹn ṣe lọ. Ẹ yá bèrè question ẹ̀.
Daddy, nípa oyè Aláàfin, wọ́n ní pé kábíyèsí ọba Ọ̀wọ́adé tó yẹ kó jẹ́ Aláàfin wa, Aláàfin wọn nílùú Ọ̀yọ́, wọ́n ní ó pé láti ìpè ìbí ó ti padà lọ sí Canada. Ǹjẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ sí eléyìí sà?
Ẹ̀yin aráàlú lẹ́ẹ̀ máa mọ̀ pé ogun bá yín, ogun ti jà yín, torí ẹ̀sìn bí tí wọ́n ti fọba jẹ. Àwọn fọba jẹ yín bíi mẹ́jọ gbà tí mo bá yín dá sí lọ́jọ́ yẹn, ó dà pé mẹ́fà ló kù sí márùn, méjì ti kú dànù. So wọ́n ṣẹ̀ ti ń gbé owó fún Ifá nílùú yín, ìsọkúsọ ní Ifá máa sọ. Ó ti sọ̀sọkúsọ fún yín sí. Ìbáwù kó lọ Cairo, ìbáwù kó tún ya Mẹ́kà tó bá ń bọ̀, kó dẹ̀ tún ya kó ya Italy. Kì í ṣe òun ló yẹ kó jẹ o. It's not the right one.
So Ọ̀wọ́ Adé ìkọlù ẹ kó wà níbẹ̀.
No. Mo ti sọ sí interview. Ó kàn pé governor yẹn lágídí ni. Tí ó bá gbọ́ fẹ́ oore fún ìlú yẹn, ó lè gbé file yẹn kó wá lóru, kó pe commissioner for chieftaincy affairs, a jọ ṣe ẹ̀sìn bíi àtàn candle yẹn, a lọ compare mọ́ àwọn tí Ifá mú lọ́hùn pé Aláàfin máa kú nínú kòtò, tó dẹ̀ ní 4 hours time ọba Ìbàdàn máa kú, tó dẹ̀ pé exactly 4 hours tọ́ba Ìbàdàn kú. Ẹni tó ríran yà ṣe padà lọ bá, so that mi ò ń ṣọmọ Ìbàdàn, mi ò jẹ́ Aláàfin, mi ò dẹ̀ ní anything lọ́yọ̀ọ́. So automatically, nígbà tó ti ń pẹ́ jù, ìyẹn ò kan governor. He supposed to do the needful. Nǹkan táwọn aráàlú need nìkan nìyẹn. Nípa tí bí governor ṣe débẹ̀ àti Àbújá náà ti tó àtàwọn PDP, kì í ṣe ìbò ló gbé débẹ̀, àbí kò yẹ yín sìn? Bọ́dé eléyìí tó náà fẹ́ ẹni tó lè máa lọ wọlé bá wọ̀dé wọ̀dé kó má tún mú lọ sọ́dọ̀ wrong people. So ìbá ti fún wọn, but ó sọ nínú ìwé Proverb chapter 1, chapter 3, chapter 6, then ó dẹ̀ tún wá sọ again ní 16. Ó ní gbogbo ọ̀nà èèyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bá a ṣe lè fọwọ́ sùn tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Ibi tí Ọlọ́run sọ la ṣe máa padà sí. Ẹni tó fi lọ́wọ́, gbogbo ayé máa rí. But nígbà tí gómìnà bá lọ tán, torí wọ́n máa lọ sí court, court dẹ̀ máa yọ. Kò sí bó ṣe lè ṣe. Ìjọba tí gómìnà yìí máa tán, so wọ́n á lọ sí court. Wọ́n yọ Dasuki, Abacha yọ, wọ́n yọ ní Ọ̀wọ̀.
Ọlátìrọ Lágbègì.
So kì í ṣe alákọ̀ọ́kọ́ rẹ̀. You get what I'm saying? So he said everything. But àwọn ọmọ èèyàn là ń da nǹkan rú. Stubbornness ló ń worry governor yẹn, because ó ti kó nǹkan tó rò pé ẹbí òun ò lè jẹ tán. Then ayé dẹ̀ ti.
Ó ti ṣí fún kó ṣe ìfẹ́nú ẹ̀, but only man propose, God disposes.
God disposes.
So eléyìí tó ń ṣe yẹn, tara ẹ̀ ni wọ́n ṣe máa yọ ẹni tó fi jẹ́ yìí. So ẹ̀yin ní kẹ́ padà, kẹ́ dúró sórí ọwọ́ yín. Tẹ́ bá ti dúró sórí ọwọ́ yín, tí ẹ tẹ́ ẹ̀mí kan, ó máa bá o, ó máa ṣe kí ni, ó máa bá o. Ẹni tó fi jẹ ọmọ ọlọ́mọ, ó níṣẹ́ lọ́wọ́, is an engineer by profession. He can feed his house, he can feed his family. But tó bá wo Proverbs 16 yẹn, 28, then Romans 2 verse 5, then First Samuel 15:23, then Psalm 32:8 and 9, then Proverbs 29:1 to 3, Hebrew 3:15, then Exodus 7. Then he now said, stubbornness don't prove it. Ó máa jìyà ẹ̀. He may end up having liver problem, kidney problem.
Ṣé Mákindé?
Yes, because kì í ṣe nǹkan tó máa lè náwó ẹ̀ ló máa rí. Then ẹ rántí nínú 1 Samuel 16, ó ní kí Samuel lọ jọba, kó lọ yan ọba fún wọn. Nígbà tó dé bá ní gbogbo àwọn tó wọṣọ gẹ́rẹ́jẹ yìí, tó kàwé ní Manitoba, tó kàwé everywhere, ó ní wọn ò sí ń bẹ̀. Ó ní ṣùgbọ́n ọba ò sí ń bí yìí o, bàbá ṣé oṣù tó lọ́mọ mi? Ó lóun lẹ́yọ̀ kan.
Samuel sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ ẹ ló wà níhìn bí? Òun dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù, ṣáà wò ó, ó ń ṣọ́ àgùntàn. Samuel sì fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú wá, nítorí àwa kì yóò jókòó títí òun ò fi dé yìí. Ó sì ránṣẹ́, ó sì mú wá, ó sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti wò. Olúwa wí fún un pé, dìde kí o fi òróró sá ní àmì, nítorí òun náà ni èyí.
So ọ̀rọ̀ ọba òun ṣe nǹkan tó fagídí, ó dàbí catapult mi tí wọ́n fi ń pẹja pẹran. So tójò bá ti ń bá, tòrùn ti ń pa dàbí èdè wàá fà bí eléyìí á dẹ̀ já. So gbogbo àwọn èèyàn tó fẹ́ràn ìlú òkè ń pọ̀. Tó bá wo landlord association ládùúgbò wàá kàn rí pé àwọn méjì kan kàn dìde àbí láti ṣe ilé, àfẹ́ ṣe gate, àfẹ́ ṣe tọ̀hún, àwọn tí ò níṣẹ́ láàrin wa. So wọ́n á jòkó sórí table, wọ́n náà máa fi lágbájá jẹ chairman, wọ́n ti rò ó, wọ́n fi lè jẹ treasurer, ilé ìjọba jẹ secretary. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn fẹ́ máa jówó ni. Ṣùgbọ́n tẹ bá wá ní no, ẹ̀yin lẹ kó wa jọ, a máa ronú sí ibẹ̀ ló máa kú sí. So Mákindé ti kó tiẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ sílùú yẹn? Mineral resources tó ń wà ń bẹ̀ yẹn ni the place is endowed with many things. State yẹn àti Ondo State, mi ò mẹ́ni tí wealth tiẹ̀ pọ̀ jù. So àwọn gómìnà wọ̀nyí kẹ̀, wọ́n ti ní àwọn tó ń kó wá láti China ti bí tọ̀hún tó ń so ẹni tó máa lè control tó ń bá kúrò náà wá. Mákindé ò fàlàáfíà Ọ̀yọ́, business tiẹ̀ ló ń protect. Ṣe bá àárín ìgboro ní bọ́ǹbù ti dún lọ́jọ́ yẹn tán, findings ẹ̀ dárọ̀ yìí wọ́n parí ẹ̀. Ṣe bíbẹ̀ náà ti pín rice táwọn èèyàn tú lójú ọmọ rice yẹn dárọ̀ yìí, wọ́n rí jẹ, wọ́n ti kú dànù, àwọn ọmọ ti kú lọ rẹpẹtẹ, àrí rice jẹ. Àwọn tó fẹ́ wá ṣe rice pàápàá, àwọn alábọ̀ọ́dọ́, àwọn tó ń ṣe fún lówó, gbogbo ayé ló kówó sápò Oríyọmí. Then ẹni tó wá fẹ́ kábíyèsí tó ṣe gbogbo ẹ̀ náà, they are all young ladies. So Bíbélì dẹ̀ sọ pé nǹkan tọ́wọ́ ọ̀tún bá fẹ́ ṣe, kọ́wọ́ sí máa ṣe. Everybody wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ jáde-jáde lórí kí n bọ̀ àwọn yẹn ò ní wọn ò normal. Ẹni tí ò normal ní Yorùbá ń pè ní kò normal.
Bàbá, a jẹ́ pé àwọn Ọ̀yọ́mèsì, a jẹ́ pé wọ́n lè sọ ìdá àwọn mú wà yẹn ní kókó.
Wọ́n ti fún lórúkọ tẹ́lẹ̀, orúkọ ti wà lọ́dọ̀ Mákindé. So kí ẹni tó gbọ́n lọ sí kóòtù ló ṣe dáadáa yẹn.
Lúgbọ́nù Gbadé.
Gbádégẹṣin, Gbádégẹṣin ní oníníléèjì Fúlàní. Dẹ́nu wọn àti Àtíkù àti gbogbo wọn náà ló ń wa kùsà ń bẹ̀ yẹn. So àwọn ló gbé lẹ̀, ó dẹ̀ ti ní ọwọ́ ẹ̀ ti dọ̀tí gan. Gbádégẹṣin lẹ́yìn tó ṣe tó ló ti sá lọ sí Àbújá. So ọmọ yẹn lẹ́gẹ́lẹ́gẹ́ ni gọ́ọ̀nì, lẹ́gẹ́lẹ́gẹ́ ni ọba yẹn.
Lẹni tí Ọlọ́run yàn.
ẹni tó South Africa ló ti wálé, South Africa ló ti wálé.
Lẹ́gẹ́lẹ́.
Ṣó ti yẹn ń sìn? Then wọ́n ti jíṣẹ́ yẹn fún 5 years kí Aláàfin tó kú.
Lọ sọ fún ẹni ìtọ̀hún.
Bẹ́ẹ̀ ni sọ, ẹni ìtàn lórúkọ ẹ̀, ẹni ìtàn lórúkọ ẹ̀. Then ẹni ìtàn lọ́ba tí Tinubu jẹ fún wa àti Aláàfin, orúkọ wọn bára wọn. Tó bá bí Aláàfin, tó bá bí Ọ̀ọ̀ni, ó mọ̀ the right Aláàfin.
Ọ̀ọ̀nìrìṣà gan mọ̀.
Yes, but his hand is tight. So
Tó bàbá, àwọn èèyàn báyìí, wọ́n níṣẹ́ ń bọ̀ ní UK. Richmond ní onígbà ọ̀lẹ́ ń bọ̀ ní UK.
Ó di first.
Ọláyíwọlá Richmond, yeah.
Ó di first week in March.
Kẹ́ tó wá sí UK.
Kàdúfẹ́ lọ launch ìwé tiwọn. I normally respect them a lot.
Ọláyíwọlá, ṣe ti gbọ́, bàbá ń bọ̀ o.
Gbogbo àwọn Nàìjíríà tó wà ní London, ó yẹ ká kí wọn kú òpin. Wọ́n ń jẹ ìyà. Lágbára Ọlọ́run, ọdún ìlọ́nà máa dé wọn ládé.
Amen.
Because gbogbo wọn tí wọ́n fi ń wálé, iye tó ń ta ticket ní Ghana, tó ń tà fún Ghanaian, ó yàtọ̀ sí iye tó ń tà fún Nàìjíríà. Ìwé tó ń gbà wọ́n yẹn, owó dẹ́ndẹ́ náà fi gbà. Ṣé ti yẹ ń sìn? Then gbogbo ìyà tó ń fi ń jẹ wọ́n, ó ti pọ̀ jù.
Ní UK.
Yes, but ọdún yìí ló Ọlọ́run ló máa compensate wọn this year. Ó lóun dẹ̀ máa bùkún gbogbo wọn tó máa yà wọ́n lẹ́nu.
Amen.
UK, Canada àti Germany. Germany ti ń deport àwọn èèyàn láti April last year silently.
Ló ń ṣe é.
Àwọn èèyàn ò dẹ̀ mọ̀, àti France. Ṣé ti yẹ tó wá wo bọ́ọ̀lù ṣe ń promote àwọn ọmọ Nàìjíríà ní PK ní parliament, wọ́n sì wá rí pé nǹkan tá a ṣe là ń ṣe, kéde là ń jẹ ìlú ìná. Ṣebí nínú prime minister, àwọn kan ti béèrè rí, ó béèrè lọ́wọ́ àwọn Nàìjíríà pé owó Nàìjíríà tó ń jí wá sí UK àti outside the country, tó bá jí nílùú míì, ìlú yẹn á ti kú. So to round it up, fẹ́ni tó béèrè question Aláàfin, mo rò pé ó ká lára Aláàfin tuntun ṣì ń bọ̀ lọ́nà.
Tuntun ń bọ̀.
Kì í ṣe léyìí.
Kì í ṣọ̀wọ́ adé.
Kì í ṣe
Adéròmú. Agogo ọjà.
Bó tiẹ̀ lé, kò sẹ́ni tó lè lágogo ọjà. Òun fúnra ò lè dúró, kò lágogo ọjà. Ó ti sá lọ sí, ó ti kọ́ lọ kúrò nílùú as refugee now, so kò lè dúró de ìjà, ó lágogo ọjà. Sórí kan téèyàn méjì bá dìpọ̀ ní tùfù, ìyẹn ni Proverb 1, the last five verse. Ó lèmi yóò rẹ́rìn ìdààmú wọn nígbà tó bá dé bí àfẹ̀yíká ìjì. Ó mú mi rántí ìgbà tí ọba Oǹdó Adésànyè, Babangida ló fi jẹ, ọ̀rẹ́ Babangida ni. Then nígbà tí mo sọ fún bàbá yẹn ní time yẹn pé bàbá, ìlú wa ní gbogbo kínní, gbogbo nǹkan tẹ́nu ṣe, ọba yìí ò tọ́ sí ẹ.
Ẹ sọ.
Gbàgbàgbà, yes. So gbà tó wá yá, Olúwa tó wá fi vision kan hàn mí after some year pé kí n lọ bá pé Redeem tó sásá bẹ́ẹ̀ yẹn o, Redeem ò ní gbé o. Ṣùgbọ́n ọjọ́ tí ó bá máa, tí Olúwa máa fi hàn, mo bá àwọn afọbajẹ́ wà láàfin, mo drive lọ sóńdó yìí. Wọ́n ní níbo ni kábíyèsí lọ? Wọ́n ní kábíyèsí ò sí nílé, ó lọ sí Holy Ghost. Mo ní kí wọ́n sọ fún pé the last Holy Ghost ẹ̀ ló lọ yẹn o. Then lẹ́yìn Holy Ghost yẹn o, àdúrà tó lọ gbà, ó ti gbà o, but lẹ́yìn ikú ẹ̀ ní judgement máa jáde tó máa fọ́ pé ó ní right láti jọba. Nígbà tó kú tán ní judgement jáde. Then Ọ̀ní tó kú kẹ̀rí, ó lẹ́mi useless boy nígbà tá a pàdé ní airport.
Ìyẹn Olúbùsí eré lójú ogun.
Bẹ́ẹ̀ ni, tó ń gba contract tó dájálẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, torí tí àlàáfíà bá wà, torí Babangida ti gbé contract tó pọ̀ tó pọ̀ tó pọ̀ fún ó dẹ̀ láìkó obìnrin bíi wèrè. Mi ò mọ nǹkan tó ṣe àwọn Aláàfin wọn àtàwọn Ọ̀ọ̀ni wọ̀nyí tó gbé àwọn ti fi pátá obìnrin wọ́n fi wọrí látọ̀run wá o, kò yé mi. Nǹkan rere tó yẹ kó gbé ṣe pọ̀, ó pọ̀.
Obìnrin náà dá láàfin.
Jọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ obìnrin, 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 obìnrin.
Obìnrin dá láàfin.
Ẹ sà, máa jẹ́ ká yọra wa lẹ́nu, máa fi gbogbo kan lẹ̀ fún ẹ, ó ń bíyàn nù. Yẹ bá rí gbogbo ẹ̀ lẹ́yìn tí yẹn lọ, ó pàdé mi l'airport. Ó ní mo jíṣẹ́ pé òun máa kú. Ó ní gbogbo àwọn ẹsẹ̀ lẹ́ẹ̀gbẹ́ ẹ̀ tó dájú ẹ̀, wọ́n ti gbàdúrà fún òun, everything ti wà okay. Mo ní mo wá rántí jùlọ Caesar. Ó ní, "Eyes on you on new creation, you have to walk upon a plenary day without a sign of profession." Ṣùgbọ́n gbà tó ń fẹ́ pa Caesar, ó ní kí Caesar beware of Ides of March, February 14. So then Caesar now said, "Today is the Ides of March." But the soothsayer said it's not gone. Ó ní okay. Ìyàwó ẹ̀ tó wá sọ fún Calpurnia àti sọ pé, "Caesar, don't go out today." Ah, so, ó ní, ó wá ní Caesar wá dá lóhùn. Ó ní, "We are two lions born in a day, but I, Caesar, is the strongest. But if thou be immortal." Then ìyàwó ẹ̀ wá sọ, "Alas, my Lord, your wisdom is consuming confidence.
Do not go for today, call it my fear that keep you at home. Oníṣàṣìyà send a lie. Give me my robe. Ẹ̀kan lọkùnrin kú. Move. Tẹ́lẹ̀ tó wá dùn jù gbà tó wá dé Capital House, Capitol, Brutus tó jọ ọ̀rẹ́ ẹ̀ tí mo ti lórí last lálẹ́ àná yẹn. Orúkọ ẹgbẹ́ ọwọ́ ìwà làwọn tó stab Julius Caesar mọ́ sí orí ìjókòó. Ó ní a true true, even you, Brutus. Then the Cicero, who is 80 years old, they forge his signature. Ṣe gbogbo ẹ̀tọ́ ni forge nǹkan, wọ́n forge his signature ẹ̀. So bí Julius Caesar ti kú ní. So automatically, báláàfin ṣe bá mi fà, èmi dẹ̀ kúrò.
Ìyẹn náà ní.
Ní wọ́n ní mo jọ wá sọ mo ní sà bí a ṣe jọ ń lọ sí London yìí bí è náà ló wọ̀ o, wọn náà máa dì í sí pálí wa ni o, wọn rúdù sí wòlíì o. Psalm 109:12 and 13. You don't talk to prophet anyhow. You don't gang up for prophet, you fall. So at times mo máa ń pìtì àwọn èèyàn mi náà kàn sọ̀rọ̀ lórí blog bálá bolo bálá, wọ́n máa jìyà àkànní sí mbẹ̀ ni. You don't talk to prophet anyhow. Prophet is ẹgbàá ló máa wà lọ́wọ́ prophet all the time.
Ẹgbà.
Ọ̀nà ènìyàn kòkòrò mi tó wà yẹn, then àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ kí ló dé tó fi nà wá. So gbogbo yẹn is a story, but ó ti kúrò ń bẹ̀. So bí ó ti ṣe rí nìyẹn. So new Aláàfin is coming. Nígbà tó máa di the second week, Ọ̀ní kú, wọ́n gbé wálé. Yẹ̀yẹ́ tó tiẹ̀ wá rí, yẹ̀yẹ́ tó kọlu Aláàfin báyìí yẹn, abọ́bakú tún lẹ̀ ọlọ́kú tọ́nu.
Ìyẹn tó kọlu Ọọ̀ni nígbà yẹn.
So time yẹn, so kírú ẹ̀ má bàa tú, mi ò fẹ́ dá sí wọn púpọ̀, kàn máa bá
Eré àníyàn wọn lọ.
Bọ̀dá di ẹni kọ́ máa máa sọ̀rọ̀ sí prophet anyhow. Wàsíù Àyìndé tó wá bú àwọn àáfà yẹn náà, prophet ni wọ́n.
Ṣé ìwọ tó fi wọ́n jẹ prophet?
Wọ́n ga ni.
Aláàfáà ò kì í ṣe prophet. Aláàfáà wà nípò àwọn Adébóyè, Oyèdépò, àwọn ìpẹ́ rẹ̀ ni wọ́n. Ṣé aṣọ tó ń dàbò orí ẹ̀ ṣe bí ẹ̀ńtẹ́ tó ń ṣe fíìmù yìí ti lọ blog yìí, bó ti lọ káàkiri Saudi, ó ti bọ̀ nú oorun sára ẹ̀, ó ti lọ sòkò, ó ti wọ́ trọ́sì àwọn lọ́hùn. So tó bá dọ̀là ń sìn, Kazeem á jẹ́ chief imam. Chief imam bẹ̀rẹ̀ ní ìdòṣe, kò sí lọ́kàbọ̀ mbẹ́. So àwọn èèyàn ṣe wòlíì, wọ́n ṣe wòlíì o.
Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tí Wàsíù sọ sí wọn, kò ṣe pé Wàsíù Àyìndé kọjá àyè ẹ̀ rárá.
Ẹsẹ̀ àwọn ló kọjá àyè ara wọn, àwọn ló lọ bá ń lé ẹ̀. Ilé mi mo wà, kì í jẹ̀bi ọ̀rọ̀. Kí làwọn gbà kò kọrùn fún? Wọ́n fẹ́ lọ pẹran ní àbọ̀ náà pa, àbí wọ́n náà pa náà máa ń bẹ̀. Ṣé wọ́n ta òkú Èkó nílé Wàsíù ni? Ah, tó dàbí wọ́n tó gbọ́ tó gbé ìyàwó léjì obìnrin títí kó má ní pọ́ọ̀sì. So wọ́n tó gbé pọ́ọ̀sì kọ́rùn yìí ń sìn, gbogbo tó bá fáwọn ọkùnrin wọ̀nyí ń sìn, wọ́n jì máa wá bí tó máa fi bọ̀ tó wá títí pẹ́pẹ́pẹ́. So, ẹ jọ.
So, sir, for our viewers on HCS TV, sir, so can you let us know how you are inspired on this 2025 elevation, sir?
The aspiration is too high. Tó bá jẹ́ tènìyàn, kò yẹ kí ìwé yìí jáde. We saw a lot of persecution, dodging everything, which you know. But to God be the glory. What he has made up his mind to do, ó ti ṣe. Àwọn tó dẹ̀ lò léléyìí àtàwọn tó máa tún lò lọ́dún tó ń bọ̀, Ọlọ́run ti mọ gbogbo ẹ̀. So my inspiration is very high. And all what is in the book will surely come to pass. It's not my word, it's God's words. And he has come to put people back to the road so that people don't fall off. Kò sí nǹkan tó fẹ́ fòkú anybody ṣe. Mi ò dún àdún ṣé àdúnlẹ̀ àṣẹ anything. Ká ti wà láyé, ká ti wà lálàáfíà lónìí ọkàn tèmi. Tó bá wọnú ọgbà yín sìn, kò sẹ́ni tó lè fi ibi sùn bí láéláé. Ọlẹ́tí mi ò bá sílé. Kí n tó jẹ tèmi, àmà dá sí méjì. Sọ láti gbé fún. Ebi alẹ́ ò gbọ́dọ̀ pa, ebi alẹ́ ò dẹ̀ nípa yín. So automatically, the book has even add to my joy, and it's one of the biggest one. So ó ń lọ sọ́dọ̀ Ferguson, ó ń lọ sọ́dọ̀ àwọn football clubs in America, in London too.
So, sir, as a renowned prophet, how would you do this administration of President Bola Ahmed Tinubu?
Yes. Ẹ ṣèbí ní prediction 2015. Wọ́n ní when Buhari, after the demise of Buhari leave the throne, the seat of power, the next person coming is Bola Ahmed Tinubu. All has been, we pen everything down, you saw it. So automatically, Tinubu is trying. He's son of the soil and he's proving it to them.